Saturday 26. That should be Thursday now.
Mi ò gbọ́.
Thursday or Wednesday, sha. Wednesday or Thursday.
On Thursday, àbí?
Yes, on Thursday.
Okay, hold on. The letter that is submitted at the FCID. And I went there to submit it myself. Hold on. Ba-da-da-da-da-da. Ba-da-da-da-da-da-da-da-da. Ba-da-da-da-da-da. Ń bọ̀. Ẹ gbé lẹ́tà yẹn kúrò náà, hold on.
The Ministry of Justice.
Kí ló dé?
Federal Ministry of Justice, Abuja.
À ń rí náà, à ń rí, à ń rí.
Ẹ máa gbọ́.
Justice for all.
Let me put it. Hold on.
Today, what's the date?
Ẹ bá post ẹ̀ náà, Mr. Yomi.
Please, ṣe gbọ́rọ̀ náà. I can't miss details. I'm starting all over again.
But we're not backing down. So, Abuja to you. This is the Ministry of Justice, the Federal Ministry of Justice, Abuja. Justice for Mohbad.
Volume maximum.
Justice for all. So, yeah. Today, what's the date? 24th of September, 2025. Live in Abuja. Justice for Mohbad. Justice for we're not backing down. Okay? Ìmọ̀lẹ̀ ti máa ṣẹlẹ̀. Káàkiri.
Mọ́lẹ̀ tí òkú paradà.
Káàkiri. This is the Ministry of Justice. You're live here.
Ẹni tó pa òní parari lọ.
Òní farari lọ o. Òní farari lọ.
Ẹni tó pa òní parari lọ.
Ẹ̀sùn Mohbad.
Agbára Ọlọ́run.
Ẹ̀sùn. Mohbad.
This is the same Thursday. I hope you can see. I went to. This is me here. Let me upload this one so that you can see. Yeah. That's on Thursday because by Friday I was already on my way to Lagos. So you should know. Hold on. So ẹni yorùkọ èmi kúrò ní gbogbo pátápátá tó bá dárúkọ èmi sí rọ̀dọ̀rọ̀dọ̀ yẹn. Àwọn lẹni ọmọ ẹni tí I don't know what they are planning or what they are trying to do. But of course, most certainly. Hold on, I want to pick up the stuff I sent. Ń bọ̀. Nígbà kan náà kan ní ó ti ra àwọn comment kan kan ní mi ò lọ sí èmi ò wọnú. Mi ò mọ ẹni tó ń sọ yẹn náà, but I'm just trying to. This is me inside the SID.
Ẹ ṣáà rí pàṣọ kan náà mo wọ̀ pẹ̀lú fídíò yẹn. Ẹ ṣáà ti rí. Inside the FCID. That was on Thursday. So mo ṣe kúrò bẹ́ẹ̀ nìyẹn, copy lẹ́tà tó receive yẹn tí mo post yẹn wọlé lè. And I met with all those I need to like meet. Mi ò mọ tí wọ́n sọ. And when I left there on Friday, that was when we got this as a response to the letter I wrote there. But to publish letter in Iri. So mi ò mọ ibi tó ti ń tẹ mi mẹ́ tó sọ o. Wọ́n ní nítorí máa wọṣọ white àbí?
Wọn ò dárúkọ, wọn ò sọ̀rọ̀ aṣọ, wọn ò dárúkọ.
Nǹkan táwọn kan tó gbé Akin White yẹn, ó ní bàbá aláṣọ kan tó pè ní kí white nìyẹn. Ṣe rántí àwọn kan tó
Aṣọ white, but láàrin èmi àti gbogbo ṣé ń gbọ́rọ̀ mi?
Yeah.
Ẹ mọ̀ pé
À ń gbọ́ yín.
Mo ti sọ ọkọ fún gbogbo yín pé ọlá pé gbogbo yín ẹ̀fẹ́ lẹ́ẹ̀ni. These people, they are leopards. They will not shed their skin easily. Kò sí nǹkan tó lè ṣe. Èmi ti rí gbogbo wọn yẹn tán. Bọ́n ṣe ń ṣe bí sí wa tán parọ́ tó ń ṣe oríṣiríṣi. Tó bá ní problem, àwọn náà là ń bá wọn tẹ́lẹ̀ sí. Pé and people like that, they are stench fist. Ẹ̀yin náà fún wọn ní relevance. Ṣé ẹni tó wò sùn tó sọ pé ẹni tẹ́mi mú lọ sí ọ̀dọ̀ commissioner of police? Àjọ Dóbà ní commissioner of police rí fáwọn sí deputy commissioner of police. Pé any case Mohbad o, àwọn akọ́ lọ bẹ̀. Àjọ wọlé lọ sọ́dọ̀ commissioner of police. Ẹ abẹ́rẹ́ fọ́tò yẹn tí mo post ẹ̀ ń gbà yẹn, mi àrífà bíi ti láyé àtòrí ńgbà yẹn. Nígbà tí Karim máa bẹ̀rẹ̀ ọ̀dọ̀ọ̀dọ̀ torí change from the blues, they started with their junks pé mi ò kọ kíní sí ẹ pàǹtí, pé mi lọ gbé ọlọ́mọ mi tó ti lọ rí stamp ìbáwọn èèyàn tó ó dáwọn èèyàn bíi tó wà level ẹ̀. I don't know what people like that is trying to achieve. I am risking my life facing and standing firm. Bóyá believe pé gbogbo justice on by 10 lè ẹ lè máa ṣe bẹ́ẹ̀ pé wá justice lórí social media kódà yẹn pé you are persisting offline. The real people that want to sway you, scare you, threaten you so that you can leave.
I write to request the kind
Wọ́n dẹ̀ ti try títí. They tried in Lagos, I didn't listen. I moved. They tried in Panti, I moved to the AIG. They didn't ambush me in AIG. I went to the presidency. Ọmọdé ń gbọ́, ohun tó bá padà gbé wọn ni pé ó tán bí ò tán kúrákútà wọn pin òkè tí ò lè mi bábá wárí sí ẹlẹ́fẹ́ tì pé kówó bàbá ẹ̀ ohun tí ò bá ṣẹlẹ̀ lọ́kàn máa sọ kiri. Mi ò ó lè má jẹ́ mi ò mú kàn sọ ni o. In case some of you were thinking pé mi ni, that's my own àwọn movement mi lèmi ti gbé ní evidence. Ìjọ tó bá múrò èmi tó bá tì mí mọ́lé ọ̀rọ̀ wa ẹ máa gbọ́. Ó dà pé like òun ló máa ń jẹ́ kí àwọn abọ́ta sọ̀rọ̀ tó máa sọ pé tó dájọ́ ń jókòó sórí TikTok, whether for the right or for the wrong reasons. Ìjọ tó bá lọ mú èmi tó tì èmi mọ́lé, kò ń ṣe ohun tó máa bò. Mi ò sún sẹ́lẹ̀ nílé ayé mi bó ṣe wà yìí sì sùn rí, ṣùgbọ́n ẹni tó bá sì ń ṣọ̀rọ̀ ajé kò gbọ́dọ̀ fẹ́ lẹ́wọ̀n sí yẹ̀yẹ́. I cannot boast or say I will not sleep in cell. As an activist, it should be expected anytime. As a matter of fact, bragging rights táwọn kan bìlì kan ní àwọn ti sún cell lórí justice for Mohbad. In as much I don't pray for it, but the fact remains that ṣé àwọn èèyàn tó lọ ní cell tó ń dé padà tó ń dúró sẹ́yìn ẹlẹ́mi tó lọ cell ẹ wo ẹ kí ló kọ̀ bọ́ì Tó ń mú Ṣìkejì Àrífà àbí tó ń sọ́gbà yẹn. Máa ń gbàgbé Nickname ọ̀bọ̀.
Veron. Veron.
Veron, that handsome guy.
Veron.
Ẹníjọ́ tí mo rí yẹn, níjọ́ tí mo wá kọ́ protest, tí ó jọ pé ní ó jọ pé ó lọ cell àbó lọ prison kankan, ó fine bí wèrè. Ṣé prison yẹn lọ́wọ́ máa fi dẹ́rù bàálù èmi àbí fẹ́ lọ cell of activist? Ṣé mi tí mo sùn lẹ́lẹ̀ títì ní gbàgede, ṣé ń gbọ́dọ̀ mi? Ṣé mi yẹn ni màá máa sá fún?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé mi yẹn ni màá lọ́wọ́ máa fi cell dẹ́rùbà? But I can tell you all for free, èmi ò ní lọ́tẹ̀ fẹ́ pa fún yín, kò sí ní tó jọ. This guy, tó bá jẹ́ mi ló bá wí o, which I don't think is me, because kò sí ká ní nǹkan tó jọ mọ́ wà bẹ́ẹ̀. Oyin, the only thing that kò tiẹ̀ lè jọmọ́, because I don't want to believe so, because when ohun tí mo fẹ́ sọ yìí, maybe I shouldn't have said it, but how do I put it? Ẹ jẹ́ sọ báyìí, ó máa yé gbogbo yín. So but when I said I wrote a petition to the president, and the president gave a directive to the Inspector General of Police and the force headquarters to look into Mohbad's case, and the case, they went to Lagos, they took over all the cases. Gbogbo nǹkan tó jọ mọ́ Mohbad, wọ́n ní kó duplicate ẹ̀. Ṣé àkó mo ti sọ láti bí abi June mi ò bóyá ẹ̀wà wẹ̀ èèyàn ta ló ń follow mi. I need response. Are you guys following me?
Yes, bẹ́ẹ̀ni.
Báyìí báyìí padà àti gbọ́, mo ní ẹlẹ́dàá mi pé èyí ẹlẹ́sẹ̀ mọ́ kípò sí yẹn wípé Ọlọ́run ló ní pé wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà lọ sí ó ń wá ọ̀rọ̀ fún forensic, tó jẹ́ pé òun ló kọ́kọ́ fẹnu ara rẹ̀ sọ pé ah, case àwọn Yomi Fabiyi àti kìnìún tó wà mẹ́ 3 seconds video, wọ́n tẹ̀sí transfer àgbo case yẹn lọ sí Àbújá, pé tí bá kọ́ sọ fúnra mi, wọ́n á nílò mò ń pa pé mo kàn fẹ́ máa hype ara mi. And I followed up almost immediately. Bí mi ṣe kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀, mi rò bẹ́ẹ̀ ni ẹ̀ ń parọ́ fún mi. Ibi tí wọ́n á lọ lélẹ̀, I only say this part kẹlẹ̀ mọ̀ ọ̀gá táwọn pè ń ṣe. So the moment I sent lawyer him kọ́ lọ trace the file yẹn ní FCID, because àwọn tí pàǹtí state CID, SCID ni wọ́n sọ fún mi pé based on your petition, I the chat with myself and the OC homicide. Only based on that, the case has been taken on petition we wrote to the presidency. Nígbà tí kíní yẹn tó chat, tẹ́ni yẹn chat, àwọn tajọ́ tó jẹ́ volunteers turned out like, look at, it's true that the case has been moved. Ṣé ẹ get me? Wọ́n send ẹ̀ sí àwọn lára àwọn double agent wọn. Wọ́n ní irọ́ ni, irọ́ ni mi pa pé èmi lọ kúkú chat yẹn up. Wọ́n sọ fún èèyàn ẹ̀kọ́ lẹ́yìn, precisely I am Yinka Ade. Ó send the response wọn sí mi pé fake ni chat yẹn. Mo ní, can you just ignore these people? Màá lọ create chat láàrin mi àtọlọ́pàá. Á jẹ́ pé màá máa send ẹ̀ síyàn síta. Mo ní kí làwọn fún yìí fi hàn pé mo ní wo, please, I'm tired of all this stuff. Mo dẹ̀ ra ń báṣẹ tèmi lọ pé I'm focused on the job I'm doing. Bóyá lawyer, mo ní officially I cannot tell you the status of a case in Abuja. Lawyer, go and do your job. The lawyer went there. Wọ́n ṣàbùràkádàbra fún mo ní you have to go back, write to the DIG official, and he wrote as a lawyer tó wà l'Abuja, òun náà òun náà ní connection tiẹ̀ nínú presidency mẹ́. And when he wrote, the DIG transferred the case file. Okay, ẹ pé lawyer ìkẹsọ fún pé yes o, case yẹn wà bí. And the lawyer got a call on the instruction of the DIG. You should call the lawyer. Àwọn Ticket tí mo bá wá pẹ̀lú ọmọ mi was from, mo ti sọ, èmi ò ń tẹ́lẹ̀, mi ṣe parọ́. Tí wọ́n bá padà sí Nàìjíríà, máa lọ láti London to Turkey, that's 7 hours. Turkey to Ivory Coast, that's another 7 hours. Àṣẹ fi 1 hour, àṣẹ travel from Ivory Coast to Cotonou, 1 hour flight again. Láti Cotonou yẹn, a máa ṣe drive close to 3 to 4 hours dé Idiroko border. Then from Idiroko border into Lagos, another thing. Well, so I can't go that route. And initially, intention is kí n fọmọ yẹn sílẹ̀ because of a threat to his life tí mo ṣe mo sá kúrò. I couldn't, mo wò pé kì í pa á fílẹ̀ kémi dá máa fèsì yánpọnyánrin. As at that time, àti mọ̀kọ́ tó ṣẹlẹ̀ ní TikTok chat ẹ̀, WhatsApp chat. Mo ìyá ọmọ yìí, mo rí pé ó pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn àbí ó fi style jẹ́wọ́ àwọn díẹ̀ fún mi, àwọn kan tó ti wá gbé súnmọ́ àwọn tí mi ò expect. Ah, mo ní ṣẹ̀dúpẹ́ lọ́lọ́run kò jẹ́wọ́. So I can't use that ticket. So mo ṣe ń play TikTok game yẹn. Ẹlẹ́dàá Mohbad ó strong bí wèrè. A day and a half ni mo fi rí owó ticket Akóredé. Tẹ bá já mi níyàn, màá post ẹ wá rí different. Ẹ tó bá fẹ́ sọ̀rọ̀ ló máa ní mo ń bọ̀. Kẹ wá wo, kẹ wo date just mo dé Nàìjíríà, màá fi ticket hàn yín. Kẹ wá wo, ẹ máa wo ẹ CSP, mo mọ tí mo ṣe ẹ CSP àwọn ẹ máa wo náà, ọmọdé ni gbogbo wọn yẹn. But because of these people don't mess around with, I have to. Nígbà tó di pé mo wá rí pé wàhálà tọmọ yẹn máa fà tí bá fi ọmọ yẹn lẹ̀, tí mo lọ pursue case yẹn l'Àbújá, ó ti bẹ̀rẹ̀ sí message, ó ti ń ṣe oríṣiríṣi, kọ́ gbọ́mọ wá fún wọn o, kọ́ ṣe kinní kan o, ọmọ wọn ò lè dó sílẹ̀ o, ṣe kinní kan. Mo ní, "What is all this? Ọmọ yẹn máa safe ń bì." Mo dẹ̀ wọ̀ pé I know the danger ahead if I should leave a 3-year-old tí mo wá Nàìjíríà, tí n bá ṣe land tí mo bẹ̀rẹ̀ tí mo ṣe báyìí, òun tó máa kọ́kọ́ fẹ́ lò, òun lọ́ máa kọ́kọ́ kó change for ní $2. Wọ́n ní kó pariwo síta, kó competition sí British Embassy pé ọmọ òun, mo sọ pé òun mo mú lọ ní o fọ́ọ̀lì ní mo dẹ̀ sí kíni mi ò dá padà. Bearing in mind that I did not even tell her the day I was living with the child, because spiritually I've been told not to tell her. Mi ò lè parọ́ fún yín, mi sọ fún ìyá tó bí ọmọ Akóredé pé ìjọba, because wọ́n máa lọ dóde mi, wọ́n máa ṣe yánpọnyánrin o. Mo sọ pé Badagry mo wà ní títí títí àfi gbéra. Mo post ẹ fún, mo send ẹ sí ní pé àti dé London o. That was what I was told to do, and she still messed it up by posting it before. Nígbà mo sáré post ẹ, mi ò mọ̀ pa ẹ o, ẹ má rí àmì sọ fún yín o pé wọ́n travel o, ó ṣẹ̀ṣẹ̀ send ẹ sí mi ni o, just to remove herself from the equation. But ẹ má jẹ́ kí n da yín lórí, ẹ jẹ́ wá sọ̀rọ̀. Jẹ́ n fi date yẹn wọ̀nyí kẹ́ wo Takóredé. Because torí téèyàn bá máa fi hàn kọ́ wọn èèyàn mi bọ́tà sọ pé ní platform kan fún mi lówó, mi ì ṣe anything. Màá rí sí i o, mo fẹ́ bá yín bòde ẹ̀. I hope you guys can see it. It's even a day before. That's bad. Well, I upload anything. Please let me know if you see it clearly. It's about to post it. Okay, it's coming through now.
Initiative called Safe Corridors. The government asked the youth to abandon crime, promising programs to support their livelihoods.
Mr. Teju, ẹ jọ̀ọ́, ẹ mute. Mr. Teju, ẹ mute, sir.
Okay.
Ṣé ẹ lè rí kà bẹ́ẹ̀? Ẹ wo date of issue. Date wo lọ issue ticket Akóredé yẹn? Ṣe rí date yẹn?
Ẹ má rí, ẹ má rí.
Ẹ ti rí?
Ẹ àti ẹ má rí.
Date wo lẹ rí mẹ́?
Kò clear, kò clear.
Wọn lè rí láéláé.
Ààrẹ, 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 má rí.
Ẹ wo bí òkè ní top corner yẹn. Thank you so much, Jasmine. The date of travel is, ẹ wo date ní right hand corner lókè. No, kò tiny.
Ó tẹ́lẹ̀ ọ̀dọ̀ wa, ó tẹ́lẹ̀ ọ̀dọ̀ wa, ẹ má rí, ẹ má rí, ó tẹ́lẹ̀ ọ̀dọ̀ wa.
Now this is òun lẹ ti rí yẹn. Ẹ ti rí itinerary yẹn pé bá ṣe wá lélẹ̀, bá ṣe wá sí Nàìjà lélẹ̀. Ṣé ti rí?
Yeah.
So now, bí tí mò ń lọ ni pé I have to return back with the boy to pursue this case because we have an invitation already to come. And on the 29th of August, I was able to attend the FCID, wrote my statement, and by the 27th, 28th of August, 29th, I wrote my statement and we returned back. I think the following day, thereabout. And that was where they brought the whole case file and everything. And then what I noticed was that I really do not want to say this because I don't want to dignify them with anything. But àwọn tó mọ ohun tó ń ṣe ní kọ̀rọ̀, tó mọ ohun tó ń ṣe lẹ́yìn, when they realized that there was truly an order from the president, the presidency, that they should look into the matter, harmonize and prosecute, just the way they did with our press conference. Ẹ má gbàgbé pé the same Arifa ìṣetánà dìgbà yẹn náà. And the next thing they did, they tried to ambush again. Ní tí gbogbo yóò mọ̀ nìyẹn o. Ara tó ń ta ogun wọn nìyẹn o. I was happy. I was happy because the moment they try, if okay, even when they were doing that, tí mo ṣe dé láti Abuja yẹn, tí mo ti ṣe protest, tí mo ti ṣe gbogbo ẹ̀, kò sí ohun táwọn púpù yóò sọ lọ sí ọ̀dọ̀ wọn ní FCID yẹn. Kò sí bó ṣe ṣe gbogbo ohun tárífà ṣe, gbogbo ohun tó sọ pẹ̀lú Kàrímọ́ yẹn, gbogbo ohun tó wà tí kinní kan, kí lórúkọ woman yẹn? She's anonymous. She says she's in America. Ẹlòmíì kan bóyá ẹ̀wọ̀n ló wà tó ti bá yín sọ̀rọ̀ tẹ́mu, or bóyá psychiatric hospital tó ń tọ́jú ẹ̀. But what they all do is the same way. They almost did the same thing and they packaged whatever they did, whatever they want to do. They said they have a petition there. I was like, good. Wọ́n dẹ̀ raise the fund. Wọ́n ṣe ohun tó máa ṣe. Ìgbà tó ní pé ọpẹ́ o, ohun táwọn wọ́n ti kọ́ tòótọ́ o, bóyá wọn kọ́ o. Wọ́n wá torí pé àwa ti dé Nàìjíríà rẹ̀ tí ń gbégbèsè. Immediately they want to like corner and then capitalize on that. Whether it's for competition, whether they want the glory, èmi ò tiẹ̀, my own is I want success. But ohun tó ṣẹlẹ̀ ni mo sọ fún yín one on one. They raised fund quietly and openly. They are asking all of you, don't donate money anywhere. Àwọn dẹ̀ lọ sẹ́yìn. Ọgbọ́n tàwa dá ni pé ẹ má yẹ káyé kọjú kọ́ má support Yomi yẹn, káwa wá lọ sẹ́yìn. Wọ́n pọ̀ tọ́jọ́ pé àwọn jọ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó fún wọn l'audience fún wọn l'audience. And they raised this fund.
And they want to make an attempt to work with the same people ní FCID. But in attempt for them to be giving audience, kò sí bàjẹ́ tí wọ́n ṣe, wọ́n ṣe ń yọ́ sólà wà ń yọ́gbọ́. Òye yín, ha Yomi yẹn, ha ó ṣe báyìí, Yomi yẹn ó pọlọ́pàá lórí show, Yomi yẹn ó ṣe kíní kan, ó pe play voice kíní kan.
Ó ga o. Ah.
But those ones, wọ́n kàn sọ láàrin mi, àmì ò ní parọ́ fún yín, wọ́n kàn sọ lórí ìfẹ́. Wọ́n má lè sọ lórí ìfẹ́. Wọ́n kàn sọ fún wọn pé ignore those people, I don't know the rivalry there, just ignore them. Let's for pé mi ò mọ̀ pé while they were doing that, they were hyping themselves. Ẹ̀rọ kan lè ti kóra wọn jọ, kọ́ máa pè lóríṣiríṣi, kọ́ máa bá wọn yẹn sọ̀rọ̀, wọ́n fi hùwà sí mi. Èyí tó lè confront mi sọ pé, "Ah, Mr. Yomi, but we had you kiri kan." Yeah. These are public servants. There's no two ways about it. Yes.
Mr. Yomi, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Ẹ máa gbọ́rọ̀ mi. Ìyẹn mi ò tiẹ̀ ríro àsopọ̀ sọ̀rọ̀ tó tiẹ̀ ṣe kan tó le. But mo kàn notice pé èmi ò mọ̀ kọ́ tẹ̀ tí ń bá wọn ṣe kọ́kọ́ lẹ́yìn. Èmi ò kó bàjẹ́ lọ́ ṣe, wọ́n kàn ṣe bàjẹ́ tiwọn. So I saw it as one of those stuff. Mo kàn fi ti kọ́ pé wọ́n sọ àbí ẹ focus lórí nǹkan tó lè máa bì, and they were responding to me right way. And the only difference was that what we would have done, èmi kò sówó lọ́wọ́ NGO ńgbà yẹn. Àwọn ẹ̀ ti kàjú gbogbo yín pé come and donate for NGO. Ó dẹ̀ ní ẹni sùúrù fẹ́mi, ẹ máa ṣiṣẹ́ tèmi, because what I am banking on, I know I can find my way to the office of the president. I know I can get the son of the president to take me to the first lady president at any time.
Of course.
I know top stuff tí mo lè bá sọ̀rọ̀, but kò ṣe gbogbo agbára tí yàrá nílò wà lò lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ni.
And they are cooperating. They give me audience. Kò sọlọ́pàá tó pa tó sọ pé àwọn arrest mi, ọ̀ ní kọ́ lọ detain mi, kò sẹ́ni tó bẹ́ẹ̀ mi sọ. They are only trying to tell me some of the things they hear.
Ó ga o.
Wọ́n dẹ̀ sọ pé gbogbo kí ni wọ́n yẹn. And what happened eventually ni pé wọ́n dẹ̀ ṣe gbogbo ètò wọn. Wọ́n ní kọ́ bá wọn ṣiṣẹ́ lórí títún kọ́ lọ ṣe justice, kọ́ bá wọn mú whatever they want to do. And I, nígbà tí màá gbọ́ tó lékì sọ́dọ̀ mi, I wish them luck. Mi ò bá ń tán ṣe jẹ́. Mi ò ṣe anything. I was even praying for it to succeed. The only thing tí mi ò kàn ṣe ni pé some kind of information táwọn kan wá ń béèrè lọ́wọ́ mi, kí n mú nọ́mbà kan lẹ̀, kí n mú kíní kan lẹ̀, mi ìmọ̀ tó jẹ́ trap mbẹ̀, and it could have been a trap, and I can't release these numbers because tí bá fún yín sìn ẹni jẹ̀fẹ́ lọ, wọ́n lè lọ lọ jùgò ń bì kan, wọ́n náà ní ṣáàtì bì kan, Yomi ló fún wọn nọ́mbà tó ní kọ́ lọ jùgò lé bóyá wùn mí ni àbí kíní kan. Don't put me in such situation. Bó dẹ̀ yẹra ẹgbẹ́ ṣe dáwó lẹ́yìn tẹ dáwó kọ̀rọ̀ yẹn, tẹ́ ń dísì fún public pé kọ́ má dáwó o, but ẹ lọ ń ara yín, ẹ̀ ń dáwó lọ́wọ́ ara yín, ẹ lọ báwọn èèyàn lẹ́yìn so that kẹ́ lè lọ overtake gbogbo iṣẹ́ tí mo ṣe, kẹ́ lè lẹ́yìn lẹ́ ṣe. Mo dẹ̀ sọ wọn, ẹ jẹ́ kó gba glory yẹn, justice lèmi wá.
Ó ga o.
Mo ní that's all. Kò sí anybody tó bẹ́ẹ̀ mi ò lè fún yín lófo o. Mo fi ọlọ́ọ̀bá búra. Èmi ò ní kí a má lè ṣe ẹjọ́ o, kí a má gbé mi rìn o. Kí ẹ bá gbé, if you are good at it, ọwọ́ ẹ bá clean, tó bá ti rí pé tá lọ bá lọ àbọ̀wà bọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé èní la ṣe ń rí rogue police officers ni? Ṣé èní la ṣe ń rí àwọn ọlọ́pàá tó yẹ pé ohun tó wà jẹ́ no dey make them to understand? So if anybody choose to go rogue or become a criminal while donning the uniform of the Nigerian police, that should be with dignity. Ṣé èmi ni màá ṣe ìfọlọ́pàá rí? So whatever the case may be, ọlọ́pàá yàn à ń jà. Èwo ta ló yẹ kọ́lọ́pàá dúró tì? Ṣé ẹni tó ń béèrè fún justice tó yẹ pé ṣé ọlọ́pàá nìyẹn? Ọlọ́pàá Tinubu ń bí pàwọn ń jà fún justice, kó lọ yẹrẹ wò bóyá ó lárùn ọpọlọ àbí ogun ìdílé bàjá, or he's just a criminal in police uniform, and I mean both to say it. Kò ń ṣerú àwọn ilé ẹ̀ ń jókòó sórí TikTok, wọ́n máa wọ pé ilé ẹjọ́. No, I'm not in that league with them. I'm not in that level with them. Kò sọ ọlọ́pàá mi ní parọ́ fún yín o. They came up to like, ah, wọ́n ṣe even there was a time one of the police officers tó ń send the pátápá òrì wọn tó ń send sí tí ẹ fẹ́ wá sọ, mo ní, "Don't try this. Why are you coming to say Oga, see this one, see what? Don't try that. Ẹni tó àṣẹ ó dé adjust lẹ́sẹ̀kẹsẹ̀, kò bá mi sọ̀rọ̀ kan àti ṣeré pa lẹ́yìn ìgbà yẹn. Òun gan ló fún lẹ́tà ilé. Ó dúró, ó mí sí mọ́tò tó máa gbé lọ lé gan. Ó ní, "Mr. Yomi, ẹ̀yin mò ń dóde." It's the right thing to do. I'm an activist. I understand my rights. Anybody who steals my right, ó máa padà pọ̀ later. Ó máa pọ̀ nítorí tó bá ti abuse right mi tán, tó ti lo gbogbo agbára ẹ̀ tán, rántí pé tó bá ti pa mí síbẹ̀ yẹn, ó ti jẹ gbèsè. But when you see them come up with all their lies, bóyá àwọn yẹn náà dẹ̀ ń sọ fún wọn o, ó ṣe ṣàkàmárà ọlọ́pàá tó máa sọ oríṣiríṣi fún wọn tó lọ́ fẹ́ gbó lọ́wọ́ wọn o, kò sọ́mọ̀ pé wọn náà mú gbága ni wọ́n. You are doing justice, you are looking to bring somebody down. Mi ò sí league o, kò sí ní tó jọ o. Nobody ever told me you kiri kan. They might sell nonsense among wọ́n lè máa sọ lára ara wọn, because not even all police officers understand human rights. If you don't know the law, you can't enforce it. Àwọn nǹkan mi wà torí agbára tó máa rò pé àwọn nìyẹn pẹ̀lú bí wọn pé, ah, ó ṣe nǹkan báyìí, but when it comes to interpreting the law, wá rí pé it's the person's right. Wàá ọlọ́pàá mi a máa ṣiṣẹ́ lọ́wọ́ wọn náà record òun. Whatever you are doing when you are in public service, people can take account of it. Tó bá ti tamper pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, tó bá sún sẹ́yìn tó ń record ẹ̀, tó ń discharge iṣẹ́, tó bá ti ń ṣe nǹkan tó ṣe tó wà criminal, why are you bothered? Whatever you say to anybody, even if they record you verbally or video, if it is in line with the law to commit a crime, why are you bothered? Okay, ọlọ́pàá sì lọ́pàá yẹ pé yes, if you are kìíní kan, we have to take your statement to do this ọ̀sán síbẹ̀, wọ́n á take it, wọ́n á play fún wọn bí kan no class. Ó ní, ah, it's a crime. They don't know the right, they don't know how the law. So kò lè jẹ́ mi ní, kò lè jẹ́ mi lọ́n bá wí, because kò sí tó ṣẹlẹ̀ tó jọ bẹ́ẹ̀ lórí. The only thing tí mo kàn rí ni pé ó possible bí bóun ṣe sọ yẹn kọ́ jẹ́ pé wọ́n ti plan kankan, because I will have to be honest with you, I received an invitation. Ẹni yẹn, ọlọ́pàá yẹn kọ̀ ẹ, bóyá ọlọ́pàá ni o, bóyá rogue ni o, bóyá fake ni o. Ó ní, "This is an invitation for what?" Ó ní, "Just come, this is Zone 2, kò ṣe Abuja." And it's not even on Monday, Tuesday ló dá ẹgbẹ́ date yẹn, 30th lọ́ní wá. And I don't know who wrote the petition. And I told the police officer, "How will I know? I dispatch. How will I know it's original? How will I know it's fake?" So I called him, no problem. So whatever tó bá ṣe jọ plan láàrin ara wọn, tó bá yẹ pé lóòótọ́ tiẹ̀ ni. Ẹ̀ẹ̀kan tó mi lò kò Monday kọ́. Mo sọ pé ìbá gbé mi. For anything, we have more mo ti kó l'Abuja. No police officer said go and detain Yomi. No police officer said. The only thing they did is ọkọ̀ bí wà tẹ́ pé wọ́n gbọ́ rumour àbí èké táwọn kan bí wọ́n ṣe ń.
Ó ga o.
I just say so all they did was to the same thing táwọn arífà yẹn ti sọ káàkiri yẹn àti Harris yẹn, and there is a possibility wọ́n ti kò ṣe pé mi ò gbọ́ rí. So I have told them, I just mo kàn fi ọwọ́ dà sẹ́ni pé, "Please, I am in a serious discussion, officer. Ignore those ones. Whoever is telling you that, I cannot tell you whatever. If they say I did this, yes, is any big deal? Oh, you wrote clinical." The only thing you see them do is they will speak among themselves and they want to abuse their power. Ohun tí ò pa wọ́n lára wọn ló pa wọ́n lára. Are you what I'm saying? Because they like to persecute. But lábẹ́ bó tilẹ̀ wù kó rí ní o kò ṣẹlẹ̀ o for persecute me o on such things. You understand? Even gbà tó pariwo títí ẹ pé títí DCP part. After I went there with my son, the DCP embraced my son, put him on his leg, gave him money, called him a baby activist, and we spoke at length on serious stuff. After yẹn, la ṣe tún pàdé ní ọ́fíìsì commissioner of police nígbà tá a ṣe rally lọ. The DCP was also there. Tí Karimo àti Àrífà yẹn sọ pé wọn náà máa mi ṣẹjọ́ because wọ́n believe pé báwọn ṣe sọ yẹn, all these officers, they are so jobless that most of them are not intelligent, they are not educated, they don't know fundamental human. You might present a case and say, "Why would you do this?" But they will just tell you, "We have had you. Why would you do that?"
But when they sit back in the corner of their chair and say, "Look at all these people, they say they're fighting justice. This person has not committed a crime. But they want us to push them and say he has committed a crime so that they can be happy." They only massage their evil intention and thought. Because I won't go more right now. Okay? And when you see some things, ohun tó fẹ́ wò ní intent and kí ni consequence. If the intent is pure and if the consequence of the action has no damages or anything, you cannot look for smoke where there is no fire. Ọwọ́ ló fi mú gbìn. Any police officer that is using gun to shoot or to apprehend snail has a mental problem. Has a mental problem. Is unfit to be in that service because when they allow people like this, I don't know where they twist all these things, but what I just know is that I don't know who has been feeding them. But kò sí ohun tó jọ tó bá ṣẹlẹ̀, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. I'm going to tell you for free it happened. I speak truth always.
I know.
I fight for truth. And I have my reputation.
I know, I know, I know.
So ti yẹn kò sí tó jọ. So 99.9% èèyàn kan ṣe kò ṣe ní ilé sọ o, bóyá invitation tó ṣe send yìí o, maybe they paid whoever in the police, in the AIG or whatever, to arrest or detain, but wọ́n kàn máa rò náà ni. If they don't tell them they will arrest Yomi, they will do this. Báwo lẹ fẹ́ ló gbà lọ́wọ́? But ibi tó máa ti padà bọ̀ ẹ̀ sí ní problem ọdẹ díẹ̀ nìyẹn, because ìrírí ìdọ̀nà ọ̀hún tí ọ̀hún n tó kàn ń dùn mí jù ni pé the thing that pushed me into this matter fully to take over, nígbà mo rí pé ó ti ń nose dive, èmi ò mọ tó push mi, tó propel mi o, but tó bá jẹ́ pé ìsà òkú, apart from God Almighty, ó wà involved, all those ones, ìyá ọjọ́ ọ̀la ni gbogbo ẹ̀ fi ṣe mí, because if there is anything I have done, when I realize where the fact of this case is tilting, ohun tọ́lọ́pàá mi ò wà bold, tí ò ní dignity àti integrity láti stand firm to pursue, is to look into the face of the people inside the house, the wife, the father, the brother, the mother, tí wọ́n lè ṣe, I have done it. So if they have any dignity left in them, they should know what I am doing is just and right under the law. So looking for loopholes, our flimsy excuses just to massage the ego of stench fist like those Arifa and Clinical Supreme. Okay, but I agree. Because they failed woefully with what they went to do. They did. I think gbogbo wàhálà tí wọ́n ṣe lọ. I traveled, I went to London, I submitted a letter, I wrote. You saw the response of the police now. Look at the response of the police. The 5th of May is the day I went over the letter to submit on the 6th of May in 2000. How many of these bloggers and TikTokers no record when I was standing in front of the embassy? Ẹ nítorí wọn kàn ní tìjú ni ẹ̀yin náà tẹ̀ ń tẹ̀lé tẹ̀ kàn lọ káàkiri. Ẹ tí ọmọ kan tó ń pè justice, ẹ mọ̀ fáwọn míì ni wọn pàǹtí ni wọn kàn ń tọ́ yìí. Because even while I was there, most of these people tó ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo àwọn kìnnìkan àrífà ìlẹ́yìn tó ń wẹ́ni tó máa dọ̀tí, ṣẹ́ni tó lọ́wọ́ bá dọ̀tí, ṣé èèyàn kan lè dọ̀tí ẹ̀?
Ó ga ọ.
Even they don't even know the meaning of diplomatic route. Wọn ò mọ̀ pé irú struggle yìí pẹ́ tí ẹ̀ nírú Yomi Fabiyi to put a face to an NGO to pursue a case is an asset. It's ẹ lè fowó rà, ẹ lè fẹ́ sọ fún mi pàdé in each of my struggle. Ibi tí mo lọ lẹ́yìn tí mo ti lọ, tí mo ti post, ẹ gbàgbé ni. Nígbà tí mo sọ pé mo ti rí àwọn owó díẹ̀díẹ̀ tí mo fi kó tí mo fi padà sí Nàìjíríà, ṣé mi ìdárúkọ MC tí mo lọ ṣe lẹ́nìí?
Bẹ́ẹ̀ni.
Ṣé mi ìdárúkọ? Ṣé mi ìpadà lọ ṣe ni? Ọ̀rọ̀ mélòó mi fẹ́ máa sọ tó máa jó òótọ́ tẹ máa tẹ̀lé àwọn eléyìí tó máa sọ pé rọ́? Ṣé mo miss ẹ̀ ni? Ṣé mo ti sọ ti pé mo post a receipt yẹn náà for 3 hours, half a million. Mo mọ iṣẹ́ tí mo ti gbà mẹ́lẹ̀ ní gbogbo alẹ́ àná. I was filming, I was acting in a musical video, I was shooting on celluloid. Mo wà lórí live àtòru àṣàtànà gbogbo orú time yìí. I was filming and I was on live. Mo bọ́ sí live, kò ṣe pé mo record the phone. Wèrè kan wá sọ fún yín pé Yomi kan wà bí kan wọ́n náà fẹ́lẹ̀ tí mọ́ fún kíni.
No, kò dárúkọ, kò dárúkọ o, kò dárúkọ o, kò dárúkọ o.
Ẹgbẹ́ tó bá tiẹ̀ sọ.
Ẹ má mi ṣe kò dárúkọ yín o náà, kò dárúkọ yín o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lọ́dún tó wọ́n ní tó lóye bá ti mọ̀wé ara ẹ̀ àpá ọ̀nà yín sọ kí nìyẹn tó lóye bá mọ̀wé ẹ̀ olóyè mọ̀wé ara ẹ̀ àfi tẹ́lẹ̀ àti jàbámbà.
Gbogbo akọ̀rọ̀ rò pé tọ́lọ́ máa jí tọ́lọ́ máa ó tọ́ akọ́rọ̀ kò fi white ó ní àbá
Àwọn èèyàn ń kọ oríṣiríṣi sí comment.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, one minute please. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ ń kọ oríṣiríṣi sí comment yá, you are not stupid and you have sense of reasoning. When an illustration is being given, we all know what it means. Okay, so ẹ̀yin tẹ́ ń give, tẹ́ ń suggest orúkọ, you are not daft. You know what you are doing and you know what you're saying. So ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀. Okay, thank you.
So like I said, ohun tí wọ́n ń lọ lẹ́yìn tó bá yẹ pé ó dùn mí pé kìíní ò tiẹ̀ wá bọ́ sí i, even though they were deceiving all of you àtàwọn díẹ̀díẹ̀, àwọn lọ́ máa ṣògùn àfẹ́rìfáyọ́, àwọn náà lọ́ máa ṣàrìnà kò fẹ́ dìyẹ. The same thing they did when we did the this thing extension, the same thing they will continue to do. So at the end of the day, gbogbo wọn understand the efficacy of fighting for a true cause. So that's what they did behind you. Nígbà tó dẹ̀ pé kìnìún yẹn ò bọ́ sí. And they have to be free. Ọjọ́ ń fúnra wọn ní back and forth. Ọjọ́ ń sọ, ọjọ́ ń tọ́ra wọn, ọjọ́ ń parọ́ fúnra wọn. Me, everything I do is official. It's legal.
That is it.
There is no point me I will be coming out to say I want to threaten any police officer. Ẹni tó bá bìlì pé òun ní agbára tóun fẹ́ ṣìlò, ó free láti ṣìlò lórí èmi. Ọmọ kan kọ́ ẹ̀kọ́ lè mọ̀ dájú tí mi bá ti kú sí. Ah. Ẹ mọ idán wèrè kí wèrè fẹ́ ìdílé báyìí kí ẹ wá mú idán wèrè kó máa fi ṣeré. Tí wèrè bá ti lọ wà honey tó lọ wet, ó máa bá wèrè sùn. Òun lọ̀rọ̀ tèmi, èmi ò ń sọ fún anybody. Ò bá ní wọ́n ní gbogbo olórí gbogbo ọlọ́pàá Nàìjíríà, ó ti o kàn pààyàn ṣeré. You are free to say, do whatever you want to do. Tí màá ti kọjá ara mi, wá you can tell anybody this is what you can do. Me, I focus on what I need to do. I ensure that I stand by what is right as much as I can. But gbogbo ìtọ́ tó bá jẹ́ gbogbo ìtọ́ sọ yẹn o, èmi kọ́. I can tell you all for free, mo fi sáré mọ́ sí mi búra.
Ó tọ́jà rí.
Tí wáyé pé lábùjá yẹn o, ẹni ọlọ́pàá ní you have done this, go and detain Yomi.
Ó jẹ́ ìtọ́jà rí.
Sáré mọ́ sí mi búra, ó pè mí láàrin 7 days.
Ó ti tọ́jà rí.
Tó bá mi ò lè sọ pé mi ò sọ pé mi ò bọ̀, tó bá yẹ pé mi ló you lẹ́ni yẹn try láti infer, maybe the description fits me and anybody wants to fly with it. This is the whole nonsense they do around just to create content to put my name in there. Gbogbo kí ni màá tó stop?
Ó tọ́ ni.
Even kò tiẹ̀ wá bẹ́ẹ̀ gan. Ṣé ó gbọ́dọ̀ jẹ́rú wa kúrú èèyàn tó yẹ pé àwọn kìnnì kan pépéré ń pè gbogbo akìnnì kan, gbogbo àwọn tó sọ́mọ́ nu petition tó fẹ́ báyìí gbọ́n jẹ́, èmi ni mo dúró. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run olóhùn ti kádàrà pé èmi mo sì dúró fún àsì bail case tó sì níbẹ̀ bóyá ti parí. Mo dẹ̀ tún mọ ohun tí mo tún ṣe lẹ́yìn ìgbà yẹn tí mi gbọ́dọ̀ sọ síta pẹ̀lú àwọn kan tá a jọ ṣe papọ̀, ó tún lè ráàánú as the case progress. But people will always be like that. Mo dúró báyìí, mo dúró báyìí, mo fẹ́ fáwọn èèyàn lówó, bẹ́ẹ̀ ló ń ga reverse, ó fẹ́ wo owó inú account tó wà ń bẹ̀. Ṣé mo jọ ẹni tó ń rí owó kankan gbèsè tí mo jẹ lọ́wọ́jú yìí? Torí everything tá a ṣe kélekèle, abẹ́fẹ́ ṣe press conference, wọ́n ti mọ gẹ̀ẹ́sẹ̀tì wọn. Wọ́n gbọ́ pé lè lóhun tó ní they should ask for Break Silence account privately. I will send it to them. They will see the inflow. Wọ́n á kọ̀ gbọ́ pé àwọn donate, wọ́n fọkàn ró. Even tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ NGO account.
Tó bá necessary, ṣé kò sí nǹkan mẹ́ta lè lọ lé ni? But the way people are painting NGO, looking at an NGO, dídé lẹ́gbẹ́dà ẹgbẹ́ òṣèlú ọmọ Ọlọ́run á pin fún oníkálukú dáadáa. After this, orí tèmi náà á pé nígbà mo ní gbogbo àwọn former way tí mo lè kọ grant lọ. I want to do 5 years without collecting bond, without collecting grants. I want to suffer so that I can build my NGO. Ẹ mo ṣáà ti suffer ẹ̀. Though tí n bá ti kú sí o, ó pẹ́ jù, in the next 6 months or one year, everything that I dream about my NGO will come to fore. And that is why I am already preparing to write the cost price of justice. Vision tèmi ní ó jìnnà sí gbogbo ọ̀rọ̀ táwọn yẹn ṣe. Ó jìnnà gan. The same people tó ń sọ yìí, they are ready to do whatever we want to do. Mi gbọ́dọ̀ go into details. Mo ń gather funds. One person has showed support. If others show support, we will get justice that we desire. Gbogbo ìtọ́kàn sọ káàkiri, tó bá yẹ pọ̀ competition wa bá wọn débẹ̀ o. Má ti wo itinerary because I'll get there. Tó bá jẹ́ òun náà o.
Mr. Yomi, ẹ lọ sùn, orun ti ń kún yẹn, lọ sùn.
All right, so
Lóru mọ́jú, he was at the location shooting films.
Expander. Yes, I know. Ẹ ti rí, ṣé ẹgbẹ́ ẹ bá gbọ́ ohùn mi lórí pé bí a mọ̀ pariwo lórí platform rẹ̀?
No.
No.
Prince Baloyi sọ pé this is my second time tí mo ti tackle and wait.
Stop. Now, go and post the video and pictures.
Wait.
You have it.
Damlog, it's all right. You see, I saw everything that happened.
If it's sure for you, go and post the video.
No. Just no.
Yeah.
Wait.
If it is true that you are saying,
Kobe, ignore it.
go and post the video.
Ignore it.
If you no post am, you go die before ending of this year.
We have already No,
You go die before ending of this year.
Don't go that route.
No
Ẹ Kobe, you don't need it.
Hello.
Kobe, you don't need that.
Don't go that route, please. Oh, Ijako.
Ẹ mojú kẹ́ máa bàyàn jẹ́ lọ.
That is what you want.
Ẹ máa bàyàn jẹ́. Ẹ bá ti rí èèyàn tó ń ṣe dáadáa, ẹ fẹ́ gbé ṣubú.
Listen, my brother.
Ẹ̀yin olórí
Go and post
Kobe.
burúkú játijàti.
Màá mute yín o. Kobis, that is what they want, and we don't want that. They want it rowdy, and we don't want that. At àwọn èèyàn ti dá lóhùn at the comment section, leave it at that, please. So just let it go, let it slide that way. So whatever they have, let them push it out, and that will speak for them. So ẹ gbójú mbẹ yẹn. So
Expander.
ẹ̀dá ẹlẹ́ni tó ti lọ, yá.
Tí etí ò bá gbọ́ yín, kì í ṣe ń gbọ́ mi. Because àwọn èèyàn tó mọ̀ bí èèyàn máa èèyàn kan máa.
Bẹ́ẹ̀ni, inú òkè bàjẹ́.
Arrest mi síbò ìmọ̀ abọ́ta máa sọ káàkiri mi wọ́n gbogbo àwọn ilé.
Nǹkan tí ó ṣẹlẹ̀
Ọmọ wa sọ wá ní Yomi kan rojọ́ jù. Gbogbo ẹni diarrhea of the mouth.
Nǹkan tó ṣẹlẹ̀ tó tí Arífáyẹ̀ṣẹ̀ bọ́tà sọ yìí, èmi ti gbọ́ láti 4 days ago. Èmi ti gbọ́ láti 4 days ago. Ṣe understand? Mo ti gbọ́ láti, yes. Èmi ti gbọ́ láti 4 days ago. Mo fi àtiwáyà àti jáde láyé mi, mo fi búra.
No, you are not lying. You are not lying, damn Lord. You are not lying, damn Lord.
Nítorí pé description, the way he's talking, we know it.
Someone is charging. What is it? What is Yeah, Tony is charging. Let me see.
You don't have no more charger?
I see 0%.
Can I plug in that on there? Yeah.
Because báyìí ló pọ̀ bí ayẹyẹ kò bọ́tà yẹn, wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n pariwo ni. Mọ́mi oúnjẹ lámàá sí ẹ̀fún yín ṣẹ́ gbọ́.
I think that's iPhone. It's yours iPhone.
Yeah.
Okay, try it if you go.
You can, yeah.
Yeah, it's not. Is it? Not yet.
Yeah. What happened? The new iPhones, them use.
Yeah, it's same thing. Yeah. No.
Yeah.
Sorry, ẹ má bínú, mi mọ̀ pé mi mute. Damlog, you are right. You are right. We've had a lot as well, but it all boils down to lies, okay? And well, Glory be to God. You see, ẹni tó bá ti ẹni tó ní focus tó dẹ̀ jẹ́ pé nǹkan tó ń ṣe ló ń tẹ̀lé. Láti wá ń jáde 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 nítorí ẹ̀ gbogbo ẹ̀ àti rí yamayama. Ṣé you get? But we just leave it that ẹni tó bá mọ̀ pé òun sòótọ́ kó bọ́ta bọ̀, ẹni tó bá mọ̀ pé irọ́ ló ń pa, wọ́n máa kún kọ̀rọ̀ náà ni. But all I know is gbogbo nǹkan tó ní kálukú bá ṣe, a máa gba ẹ̀san ẹ̀. Gbogbo tí gbogbo wa bá ṣe, a máa gba ẹ̀san ẹ̀. You see, nǹkan tí ò yí àwọn èèyàn ni pé, and that's why I look at some people at times tó bá ń ṣépè, ó yá, ẹ bọ́ síbi, ẹ wá búra, oníkálukú náà máa búra. Òun tó ń bá gbàbọ̀dé nu justice tó ń bá, and a lot of àbọ̀dé the majority wa ti gbà
Honestly.
láti jẹ́ pé kẹ́ ẹ rí ẹni tó ń sọ òótọ́, kẹ́yìn dẹ̀ máa kẹ́ dẹ̀ máa fà á sẹ́yìn, kẹ́ máa fẹ́ tì ṣubú. Ìwọ náà ń gbàbọ̀dé fún justice nìyẹn.
Now.
Ń gbàbọ̀dé fún justice ni. Ẹ wo the other time tí ọ̀rọ̀ 3 seconds ṣẹlẹ̀, tẹ́nìkan jáde, à òun sọ gẹ̀dẹ̀ sí wọn ni, but she later came out from her own mouth láti sọ pé lóòótọ́ àdúrà ló ṣe àtìyọ̀mí torí nǹkan báyìí, torí nǹkan báyìí, but ó ti kọ́kọ́ dábàá rú ẹ̀ láti lẹ̀ tẹ́lẹ̀. No, nǹkan tí mo fẹ́ fàyọ́ mẹ́rin ni pé, no, mo understand, but ibi tí mo ń lọ mẹ́rin ni pé a lot of people tí wọ́n ti ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ bá dẹ̀ bí wọ́n, wọ́n náà wọ́n ń jà fún justice, wọ́n náà wọ́n ò dènà justice, wọ́n náà wọ́n ò ṣe, but gbogbo irú àwọn wà yẹn kọ́, bó náà fẹ́ put ẹ̀ sí account, wọn náà fẹ́ kọ́ sí, àwọn náà ti dènà justice nìyẹn. Ìwọ tó ń bá tó gba ìyá àdúrà, ìyá Mohbad sílé, tó gbàdúrà sílé, tẹ́ ń sọ̀rọ̀ pẹ̀lú Power of Anthony, tẹ́ ń sọ̀rọ̀ pẹ̀lú blogger wọn, tí bàbá dẹ̀ ń lóun ò rí ọmọ bá sọ̀rọ̀, ta ló ń tọra wọn? Gbogbo ẹni tó bá ti kọ́ dí ọ̀nà justice one way or the other, a máa rí nǹkan tá a bá ká, gbogbo nǹkan tá a gbìn, a máa rí bẹ́ẹ̀. So kóníkálukú kó sì mẹ́dọ̀. Ohun tẹ́ bá ṣe, ẹ máa gbẹ̀san ẹ̀, either we like it or not, either now or later. And with all this happening, we will keep quiet, we will remain focused. At the end of the day, men will be separated from the boys, yeah.
Tó bá ẹ̀yẹ́ kan ti àti bóyá wọ́n tẹ̀ ní intention àti arrest mi ní next week. Tí mo ti bó tàwa sọ̀rọ̀ ìlú wa make sense. Wọ́n á tẹ̀ ẹ̀jẹ̀ kó bá wọn lójijì. Ṣé kọ́ lè sọ pé wọ́n on top of the game àbí kí ni kí ni bá wà ní? Everything they see is
Mr. Ami, ẹ má ẹ̀ka ṣẹ́rí. Like I said, we've had a lot and we refuse to speak about it, okay, which is good.
Bá lọ Tuesday, tí bá dé padà, wọ́n á tún sọ kọ́tọ̀kọ̀tọ̀.
Ẹ má wọlé, ẹ ká fàdúgbò yẹn lẹ, let them do their worst.
Kí ló dé tí bọ̀ yẹn rí bẹ́ẹ̀ náà?
Well, it's up to them. I don't know. Ó ní kọ́kọ́
Ẹni tẹ́ ń jà fún ní ẹ̀dá
It's up to them. It's up to them. The only thing tẹ́mi mọ̀ tó dá mi lójú ni pé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí, no matter what. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. So inú kan òótọ́ òun ló máa ń gbéyàn lékè, and we will see it. So
Ẹ káàárọ̀, Mr. Yomi, Mr. Expander. Ẹ káàárọ̀, sir.
Yeah, good morning.
Yeah. Yes, sir. Mr. Yomi, nǹkan kan tí màá sọ ni pé Ọlọ́run á máa yọ yín, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ṣe kò yé wọn, kò yé wọn. Ọlọ́run tó dẹ̀ ń bá yín ṣe kò ní fi yín sílẹ̀. Lóòótọ́, ṣe rí iṣẹ́ tí Arífáwá jẹ́ǹta, ó possible kó má ṣe pé bóyá àwọn kan ló ràn ọ́, òun tiẹ̀ wá, òun fúnra ẹ̀ fẹ́, ó fẹ́ joyè antagonist.
And if there is anyone tó yẹ kó ṣe irú nǹkan tárífà wá ṣe ní èní, kò yẹ kó jẹ́ Arífá. Èèyàn wa ní gbogbo wa náà là ń support ẹ̀. People from the other side, a lot ń ṣẹlẹ̀ láàrin wọn bẹ́ẹ̀ yẹn tó ń cover up. So kí ni ìdùnnú Arífá tó bá wá ní pé nǹkan báyẹn ṣẹlẹ̀ sí yín àbí nǹkan kan? Because I don't get, kí ló wá ń dùn nú ẹ̀ tó wá wá síta tó wá ń ṣe kinní kan mi kò yé mi. Now, there was this show tó ṣe sometimes ago after tí information pé bóyá wọ́n ti move case yẹn lọ sí Abuja or not. So he came out that night to come and do a show pé òun mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ ṣiṣẹ́ yẹn, òun dẹ̀ ń ṣe aries pé bọ̀ pé there is a group tó ń ṣiṣẹ́ yẹn, pé bọ̀ pé òun ń ṣe underground investigation láti mọ. So after that show, I was on a platform táwọn èèyàn ń try, tó ń try láti báṣẹ ní platform tí mo wà yẹn pé why is it that Arifa always come out to like kó wá tackle yín anytime tí nǹkan báyẹn bá ti ń ṣẹlẹ̀, something like that. So one of those people in that group, one of them was on that panel, and she said that day pé lóòótọ́ pé nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ o, àwọn kan ń ṣiṣẹ́, but you see these people that are in that group tó ń ṣe iṣẹ́ yẹn undergroundly, they are just doing their own. They are just doing their own. They are not, they didn't said Arifa this thing is doing. I'm telling you, àwọn alálùbáríkà tó jẹ́ pé they are just trying to do their own on their own undergroundly. Yes, sir. Yes, sir.
I don't know why you people like to deceive yourselves on this stuff. If you need constitution underground, you need constitution overground. Let me be honest with you. You write petition on feebles with no concrete evidence. Petition without evidence most times don't fly.
Evidence.
You might just be looking for motion.
Most times don't fly.
You might just be looking for motion. Round. I love you. Olóòráyè this unnecessary rivalry and this unnecessary competition ló fà tí members of the public are still seeing themselves pé group wa la fẹ́ kọ́ sọ pé ó ṣe, group wa la fẹ́ sọ pé ó ṣe, and they keep arrogating themselves as a united front. But when they
arrogating themselves,
are you with me? When they engage institutions, they don't sometimes they don't have the power, the social economic power to push some certain things. And they will always leverage on the efforts of others. Tó bá rí pé kíní ẹ̀ ti wá jẹ lọ, particularly tó bá gbọ́ information pé, "Ah, ẹni báyìí ti ṣe kọ́ báyìí o," they will now, instead of them to say, "Okay, let's support this person since this person is making a headway," instead wọ́n á lọ fi ẹnu bà ẹni yẹn jẹ́, and then they will immerse themselves in it. Gbogbo yẹn ẹ lè máa ṣe bí ẹ pé ẹ lè máa ṣe bí ẹ pé ẹ mọ bó ṣe ń lọ náà. When 3 seconds video came and we were pursuing it holistically the way it should be pursued, and we said one of the reasons why we need to smoke out more information is to set up a press conference, and I set up a date before we could say Jack Robinson. They had their two press conferences before we even do one. The same person tó mastermind tó wà lára wọn are still doing the same thing. Tẹ́ bá gbọ́ kíkìsì tó wà bí kan, ẹ máa lọ máa bá èèyàn jẹ́ mbẹ̀ because you want the entire attention and audience of yourself. Ẹ wá máa sáré kẹlẹ̀ resources fund tètè débẹ̀ yẹn Ẹ knock our off. Because they think they know the disadvantage the NGO is facing. Drain, break the silence foundation of fund, could really achieve anything. Then we would corner him. And then as far as public power and ṣe ṣe àríwá yìí ṣe quietly. Kò sí kan tó ń jẹ́ underground yẹn máa tẹ̀yìn tọ́ra yín.
Mo understand nǹkan tẹ́ ń sọ sir, but nǹkan tẹ̀mí tẹ̀ ń sọ ni pé àwọn yẹn tán kóra wọn jọ, tán wò pé bóyá àwọn ń ṣe nǹkan kan ní different occasions ni mo ti pàdé wọn ní on different platform, tó jẹ́ pé àwọn fúnra wọn ló máa gbogbo, they are your supporters. I'm talking about this particular àwọn tó wà ní group tí mò ń sọ yìí, tó jẹ́ pé kò síbi táwọn yẹn bá ti ń sọ̀rọ̀ tó máa sọ pé ẹ wo gbogbo effort tí ẹni yìí lọ ṣe, ẹ wo bó ṣe lọ ṣe protest, ẹ wo bó ṣe lọ ṣe, ẹ wo bó ṣe rubbish ẹ̀. So these people, they are wọ́n
Àwọn tó sọ bẹ́ẹ̀ wọ́n lò tọ́ o, wọ́n jẹ́ sọ gan lórí ìbù lórí forum àwọn.
Can I just say this? Yeah, Mike, I understand your plight.
Yes, sir.
And I sincerely get what you're saying. But you see, let's call a spade a spade. Àbòsí náà ni gbogbo wọn ń ṣe. Okay? Why do I say that? And you see, tọ́rọ̀ bá ti dé ibì kan, you just have to say it the way it is. Now, why do I say àbòsí ni wọ́n ń ṣe ni pé these are the people tó máa ní, "Ah, lágbájá yìí ṣe báyìí, tàmẹ̀dù yìí ṣe báyìí." Okay, let me just say this to you guys if you don't know. Àwọn tẹ́ ń sọ yìí, Mr. Yomi is a very known person, as in celebrity, and everybody knows him wherever he goes. But he does not know a lot of people that knows him. Tẹ́ bá wá jọ débì kan, for instance, when he's in Abuja, gbogbo àwọn tá à ń sọ yìí, they were in Abuja with him, but they never associated with him. They were in the same police station with him. Is this FCI or whatever they call it at the police station there, headquarters in Abuja. They were both there together. They know him, he doesn't know them, and they never associated with him or even introduced themselves to him. Ṣàbòsí kọ́ yẹn? Tell me. And they will come out to say, "Ah, ó ń ṣiṣẹ́ iṣẹ́ ẹ̀ ní kinní kan kinní kan." Ẹ má àwọn náà tún máa sọ pé ẹ má àti nídìí owó, ẹ má dáwó fẹ́ anybody. Àwọn dẹ̀ lọ ń gbowó lẹ́yìn. Ṣàbòsí kọ́ yẹn? Ọlọ́run ro ní kálukú, Ọlọ́run á lè dájọ́ fún ní kálukú.
Ọlọ́run máa dájọ́, Ọlọ́run máa dán kálukú ní ẹjọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́.
Gbogbo nǹkan tá a mọ̀ kọ́ la máa sọ, gbogbo nǹkan tá a mọ̀ kọ́ la máa sọ, but you know what, whatever you have gone past, you have gone past it, and that is it. So.
But as for this particular guy, I mean, expect nǹkan tó ṣe like, honestly, I'm very, very disappointed in him for what he did tonight. Ó ti ń ṣe kinní yẹn, ó ti ṣe the first time, second time. This particular one, no, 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 no. Like ọjọ́ tó jáde tó wá ṣe show yẹn pé yẹn òun sì fẹ́ lọ sí Àbújá yẹn, òun fẹ́ ṣe investigation on his own. I was like, "Ṣé tó bá lọ, ṣé ibi tí Mr. Yomi bá wọ̀, ṣé Àrífà lè wọ̀ bẹ́ẹ̀ ni? Ṣé Àrífà, ṣé ibi tó bá wá gbé Mr. Yomi sílẹ̀ nísìnyí, tó ń gbé Àrífà, ṣé nǹkan ibi tí Mr. Yomi bá wọ̀, ọ́fíìsì tó bá wọ̀, ṣé Àrífà? 'Cause I don't get, kí ni investigation tó náà fẹ́ lọ máa ṣe lórí iṣẹ́ téèyàn ń ṣe?
Àwọn náà mọ̀
Why can't you face your own?
Jura wọn lọ, ó wúwo jura wọn lọ wọn.
Ṣé rí, this thing is too too good to be real to them, 'cause sometimes ó máa wò pé, ah, nǹkan báyìí máa ṣẹlẹ̀, but tó bá tún rí pé ẹni yìí má tún yọ̀, ó má tún yọ̀, ó ní bó ṣe máa rí sí wọn.
Ẹmọ tó fọ́nì jù ní pé even àwọn ọlọ́pàá
Mr. Expander, expander. Ẹ kí Mr.
Yeah.
Yomi lọ sùn. Ẹ kí Mr. Yomi lọ sùn. Ó sì
He's tired. He's tired.
Kọ́ wá lọ máa rọ ọrùn lórí show.
Ó lọ sí mi o, ó tí o, ọjọ́ ọ̀rùn kẹ̀. Tí má fẹ́ sùn, máa sọ pé wọ́n lọ, ìtọ̀ ló kàn pọ̀ mí ẹgbẹ́ lọ́tọ̀. Kò pé orúkọ mi ò ẹ̀tọ̀.
Yemai, Yemai, Yemai.
Mo ń gbọ́ yín, sir. Yes, sir.
Mi ò mọ̀ pé bàbá Rífà ó bàjẹ́ tó bẹ́ẹ̀ yẹn rárá àtọ̀ ọ̀rọ̀.
Ah, no, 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 no. No, Arífá ò ṣe dáadáa. Arífá ò ṣe dáadáa rárá rárá. Inú ẹ̀ wá ń dùn ẹ pé tó bá di Monday, àwọn máa fà á gbogbo ẹ̀, àwọn máa ṣe kinní kan on top waiting. Ah, Mr. Yomi ló sáré lọ gba Arífá sílẹ̀ lọ́jọ́ tó ń gbé everywhere dàrú. Everybody ń wò pé ah, wọ́n ti gba Arífá o, wọ́n ti gba Arífá o.
On top of ọmọ 26 years.
Mr. Yomi ló lọ gbà sílẹ̀ lọ. Tó bá tẹ̀ wá kó ọjọ́ yẹn kan ṣoṣo, tó bá fẹ́ ṣerú nǹkan báyìí, ó yẹ kó rò lẹ́ẹ̀mejì kó tó jáde. Ta ló wá fẹ́ trust ẹ̀ mọ́ pẹ̀lú nǹkan tó ṣe yìí? Ọjọ́ tó gbé recordings bàbá jáde tí gbogbo wọn pariwo ẹ ó record bàbá, nǹkan kan náà ni wọn kinní kan. We are still trying to cover him pé nǹkan tó ṣe náà kinní kan kinní kan náà. Ṣé kò tí wá tẹ ara ẹ̀ ní everywhere? No, tá a bá ń ṣe nǹkan, ká máa ro kinní náà.
Of course.
Tó bá wá kó ọjọ́ ẹyọ kan, oore tí Mr. Yomi ṣe fún ní ọjọ́ ẹyọ kan yẹn tó tí ó jẹ́ kó sun ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn, ká ní kò ń ṣe Mr. Yomi ni, ó máa sun ibẹ̀ yẹn lọ́jọ́ yẹn.
Ó ga o.
Kinní yẹn, kí wọ́n ti ń pe orúkọ ẹ̀, like the disgrace, everything, kinní yẹn bá máa bá lọ lọ́jọ́ yẹn. Bọ́ ẹ wo bí everywhere ṣe tínú everybody ṣe wá dùn, bọ́n ṣe rí bail lọ́jọ́ yẹn tó ń ṣe kinní.
And that day was on Was Friday o. They planned for him to sleep there. It was on Friday.
Ẹ gbọ́ nǹkan tí gbogbo wọn ń sọ ní, ẹ gbọ́ nǹkan tó ń sọ ní Temis platform lọ́jọ́ yẹn pé àbí sáwọn ti bàbá ni àbáwọn wo ló ń sọ pé ó máa wà ń bẹ̀ di Monday pẹ̀lú King White. That was their plan, pé wọ́n jọ máa wà ń bẹ̀ di Monday pẹ̀lú King White, àwọn ti bàbá. That was what they planned for him.
Ẹ mọ̀ pé gbogbo nǹkan ló máa ń jọ ara oko lójú. Ń bì ojú wa ń bì nígbà tí ìyá Wasiu Ayinde kú, ṣé president Nàìjíríà ló record conversation? Did anything happen? Lamẹ́ríkà, president máa pe bóyá èèyàn tọmọ ẹ kú, the family will record it and they play it out. Kò yẹ yín? But when you see people in public service, they don't even know the code of conduct of public service. They don't know what the law entails. Ẹlòmíràn máa record ọlọ́pàá tó ń ṣiṣẹ́ lọ́wọ́. The only time you have problem is ọlọ́pàá yẹn pé yóò fẹ́ arrest yàn, ó wá ń dúró síwájú ẹ̀, ó lọ́ record ẹ̀, ó jẹ́ kó ṣiṣẹ́ tiẹ̀. But if you keep a reasonable distance, tó wá bẹ́ẹ̀ pé, "Why are you recording me?" Do your job. Public accountability is very important. Wọ́n yọ owó lọ́wọ́ mi. Wọ́n fi
Mr. Mọ̀jọ́lá, káàárọ̀ o.
Wọ́n ra aṣọ fún mi.
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ̀. I need to see. I can document it.
Mummy,
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà. Uncle Yomi.
Anything you have.
Uncle Yomi, ẹ káàárọ̀.
Jẹ́jẹ́ sáré sọ mọ̀ pé
Uncle Yomi, sáré gbọ́ lè ná. Uncle Yomi, ẹ sáré gbọ́ ná. Onítàlájà wọ́n ń gbá kuru mọ́. Lálọ́pọ̀lọ́ wọ́n ń dẹ́rù bá.
Wà àwọn tàbí tó ń ṣe bí ọ̀rá o, àwọn egungun ń ṣe bí ẹran.
Yomi tí a bá ní àbíkú fẹ́ pàyà lágbàá. Àánú ayé yìí, ó dùn mí pé mo ti sùn. Ọlọ́run, ó dùn mí, ó dùn mí.
Mummy Mọ́jọ́lá.
Wẹ́nà ẹ má ti jà kọ̀ sá sá.
Mummy Mọ́jọ́lá. Ẹ jọ, ẹ má ká lọ route yẹn, please.
Mummy, ẹ jọ̀ọ́. Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn pé Mr.
Ẹ má ká lọ route yẹn, please, please.
Sálẹ̀, ẹ kálẹ́, ẹ kálẹ́, má Àárọ̀.
Ẹ kalẹ̀.
Àti ní conclusion pé Yomi Fabiyi ló ń bá wí, so ẹ jẹ́ ká calm down now.
Ó yẹ ká máa calm down. Mo tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Mr. Yomi pé ṣé àwọn àti Arífá níjà ni? Pé kí ló dé tó ṣe máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé wà nínú ẹjọ́ ní?
Ẹ mọ tẹ́bi kọ́ rí ni pé kò sí bó ṣe fẹ́ ṣe ìbùdó tí ò ní run ìgbẹ́.
Bẹ́ẹ̀ni.
And I can tell you all for free. These people, they might have been enemy from the world. And I give a very serious word pé any one of them tó bá rí pé ó ní case pẹ̀lú ọba kankan, tó bá ń come after somebody like me, be wary of them. Even gan, the attack on the baba kò wá látọkàn wọn. Wọ́n ti lọ forí túlé agbọ́n. Agbọ́n ti ta wọ́n and they are trying to look for a way out to pacify the other side.
Bẹ́ẹ̀ni.
Whatever they are doing, whatever shit they are doing, mo fọlọ́run bá búra.
Ó dẹ̀yìn kíní kankan tó fi gbìn àbí kara wọn fún gbìn o.
Ṣé kìí ṣe Àbújá tá a jọ wà?
Kò ní reason náà.
Ṣé kìí ṣe Àbújá tá a jọ wà? Tọ́gà ọlọ́pàá wá síbi tá a ti ń ṣe nǹkan lórí ground tá a wà tán gbé yín tá a lo good 4 days síbẹ̀.
Kò ń ṣàwọn ló ń bá wí mọ́ mi mò ń jọlá, kò ń ṣàwọn náà.
Èmi ká sọ pé kì í ṣe ọkùnrin ló ń bá
Ṣeré.
Ẹ̀ka jẹ́ Àrífà ò dárúkọ anybody.
Because kò tiẹ̀ forúkọ yín gan. Orúkọ yín o.
Àwọn aláṣọ jẹ́ àwọn ọlọ́run tó yẹ kí Ìsàyọ̀mí. Ẹ má ẹ̀ka lọ sí òkú yẹn kó má tó di issue.
Sẹ́yìn lẹ́ wọ white ni.
Káwọn bára wa jà.
Kò ń ṣẹ̀yìn, kò ń ṣẹ̀yìn.
Ṣé ẹ rí?
Àbá ti
Mummy.
Kọ́ ló ń bá wí bẹ́ẹ̀.
Mummy.
Yeah, èmi àzùn like
Gbogbo yẹn mute, ẹ mute.
Wọn aṣọ òkú kò ń ṣẹ̀yìn nọ́mbà rẹ̀.
Ẹ mute. Like I said to you guys, gbogbo àwọn junks tó ń sọ yẹn, kò ṣe pé mi ò gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá FCID. Èmi ò ń parọ́ o. But none of them asked me or did anything like irú tó ń sọ pé wọ́n ní kọ́ lọ detain èmi bẹ̀bẹ̀ mo kúrú ga. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ọlọ́run máa mú wa. That's why I'm saying partially maybe he is being fed something different. Ṣé àwọn kò ṣe ọlọ́pàá, kò ṣe ọlọ́pàá ló ní dignity, kò ṣe gbọ́ ló ní integrity. Even if they feed them stuff like that, the only thing I noticed is that because of what ohun tó wà àti Kàrímọ́ tọ́jọ́ lọ́n ṣe lẹ́yà tó lọ́ fẹ́ ṣe pẹ̀lú pàǹtí tó succeed and the Supreme and whatever, because they want to them not to listen to me, because they don't want us to succeed in getting justice for Mohbad through me. I can tell you all for free, lóòótọ́ mi ìmọ̀ kó ohun tiẹ̀ ló wà ní díẹ̀ náà tìgbà tó ṣe sọ̀rọ̀ díẹ̀. Àwọn ọlọ́pàá yẹn sọ oríṣiríṣi. Ah, Mr. Ami, ẹ gbọ́, ah, ẹ̀rù wa ń bà yín o. Wọ́n sọ pé ẹ má record, ẹ record ìgbà kan, and we joked about it. And let me be honest with you, n tí ò yóò tí bá parọ́ ọmọ ọkàn sọ àwọn ẹsẹ̀ máa fọwọ́ mi ṣépè, májẹ̀ mẹ́yẹ̀ fira mi ṣépè. Tí n bá parọ́ èyí tí mo fẹ́ sọ yìí, àárọ̀ la kí mọ́tò yá wa bá mi kó pa mí dànù. Irọ́ ló kàn pa nínú mọ́tò ọ̀gá ọlọ́pàá yẹn, ọ̀gá pátápátá ní ìfẹ́ dárúkọ, because wọ́n ti ní kí wọ́n máa dá ogbó yín wọ́n ẹ lóhùn lórí social media. He was even helping us on this matter. Inú mọ́tò ẹ̀ ló gbé mi wọlé pé kí ni lọ ṣàwọn ló kàn sọ pé, "Mr. Máa gbọ́ nǹkan báyìí báyìí báyìí." Ẹgbọ́n ṣó lóòótọ́ ni pé, ah, wọ́n ní ẹ má dá wọn lóhùn, àwọn oníbàjẹ́ ni wọ́n ń lọ́ mi fún wọn lọ́lọ́pàá òṣìṣẹ́ wọn nírọ̀ ni mò ń pa ọlọ́pàá ti gbẹ̀bọ̀dẹ̀. And luckily, one of the activities of police tó wà positive, the conversation ẹ̀ wà, and I have it recorded and I played it voluntarily pé kí ló dé nǹkan dẹ́mọ̀ ọlọ́pàá ṣebí iṣẹ́ ló ń ṣe yìí. Mo ní is to praise the police, and láti ọ̀tà tí ń ṣe mo ever play audio ọlọ́pàá kan láti bú ọlọ́pàá pé àbí condemn ọlọ́pàá pé ọlọ́pàá òṣì kankan ẹ wò. Have I ever done that? Mo ní tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ẹni ọlọ́pàá tó sọ fún yẹn ò ní DCP.
A lot of people even fight you that you are even supporting police.
Nígbà yẹn mo ní after that a sì sọ̀rọ̀, mo tún kí bóyá DCP is the PSO to the Inspector General of Police now. Mo ní lẹ́yìn tí Arífà ti lọ, tó jẹ́ pé àbí ò mọ̀, ẹ ti gbà pé ṣé mi mo play audio Arífà ni? Ṣé mi ni mo tú àṣírí gbogbo wa tárífà ṣe ń wo? Ṣé mi mo tú jáde fún? Ṣèbí káàdì wọn ló sọ pé òun ò ríru Arífà yìí rí o. Ọ̀tọ̀ ni tó ń sọ fún òun pé àwọn ọlọ́pàá sọ fún òun. Bó ṣe ń sọ yìí ni pé ọlọ́pàá náà máa arrest, ọlọ́pàá náà máa ṣe báyìí. This guy is just ó kàn fẹ́mi ara ẹ̀ wéwu ni, because you become a rat to an extent that even the police will say, ó dà pé lè believe pé arresting you for once, you can just be messing around.
Ìjọ, ẹ má dárúkọ, ẹ jọ. Ẹ kàn máa ó ti ẹ máa pọ̀ jù. Ẹ má dárúkọ because kò dárúkọ ní ẹ̀ lè wà sure pé òun ẹ̀yin ló bá wí náà àti ẹ̀ bá tẹ̀.
Ẹ madam.
No, because kò dárúkọ yín sà.
Madam.
No, mi kò fẹ́ wàhálà ní sá.
Ẹ gbọ́dọ̀ mi, ẹ máa gbọ́dọ̀ mi. Olówó mi wọ ara ẹ̀ àfitẹ́rù àti jàmbá.
I know what I'm saying. Èmi mo sọ fún yín. These police officers in SCID, they made mention of things like that, but mi mọ̀ pé wọ́n pé wọ́n ní kọ́ lọ́ọ́ detain mi.
Ẹ bá sọ bẹ́ẹ̀
Wọ́n kàn sọ ní sọ pé the reason why they did that is because láàrin èmi àti yín, bí a kì í ṣàlàyé kó lè yé gbogbo yín dáadáa, kò sí bírú case ṣe wà ń sìn. As an NGO, there are some expenses we would have to undertake to achieve some certain things. Pàápàá kó lè fast yàtọ̀ sí bí ọlọ́pàá ṣe máa ṣe or time tí ọlọ́pàá máa ṣe tiwọn. But because these people don't want them to get any come out from any audience, come out ṣiṣẹ́ pẹ̀lú mi kó lè já wọn nìkan. For those police officers to be scared in working with me, they were sharing those things tí mo ṣe voluntarily láti promote ọlọ́pàá. Gbogbo ohun tó ṣẹlẹ̀ tàbí expose criminality, but tí ò bí àwọn tí ò favour wọn, wọ́n lọ wọ́n bẹ̀rẹ̀ ń send ẹ̀ sáwọn ọlọ́pàá yìí. Ẹ̀wọ̀n ẹni tó ṣe irú kan báyìí, ṣẹ́ni ẹlẹ́fẹ́ bá lọ ṣe investigation báyìí kán lè listen sáwọn. Àwọn yẹn dẹ̀ pa èmi tì. Mi ìfẹ́ sọ àwọn nǹkan méjì tí wọ́n ṣe torí wọ́n ti apologize so that they can focus on them, and the thing failed. Ẹ lè wọ́n máa kọ́ra ìta àmọ́ ajé tèmi, but there is nowhere because mo ti advice wọn, wọ́n mẹ́nu bà ìmọ̀ títẹ̀ sọ nǹkan yẹn fún wọn. I only told them, "No, don't do this, don't listen to them." Are you sure? Don't listen to them. They are just trying to, they know we are, I'm already here, so they don't want this thing to go. Gbogbo ìrọ́kọ̀ mi pàwọn anti justice ọmọ yẹn sọ pé wọn bá ní kẹ́ máa bá àwọn kan kan wà lórí platform kan, wọ́n ń tẹ̀lé wò mí, àwọn ò ráyè gbóhùn táwọn tẹ̀ ń ṣe. Olórí àwọn tó ń ṣe tánọ̀dì tí wọ́n fẹ́ kí kíní tẹ̀síwájú, ara àwọn tó ń tàn yín pé àwọn wá justice tẹ̀ fún audience àìní kíní kan ara wa ni. Ṣèbí torí pé gbogbo yín kàn jókòó sórí social media ni lẹ ṣe ń pé àwọn kan lára yín. Tó bá yẹ pé ilẹ̀ ń wá ń ta tẹ̀ lọ́fíìsì, ẹ mọ̀ pé ara wa ń bo bọ̀pẹ́ tíjọ́ ń rojọ́ láti ẹjí ń rojọ́ justice Mohbad látàyè Mẹ̀túsẹ́là ẹ kíní kan ti forí bó ní ayé, and you think they are doing something. Ìlara ló pọ̀ ju wo kíní.
Ẹ̀ǹkùlé lọ́ta wà, inú ilé la ṣe ní gbé.
A máa lóun àṣìlẹ̀ láì ẹ̀mẹ́jọ, and they are making a mess of the whole struggle and keeping the boy in the morgue. Tó bá fẹ́ máa ṣe nǹkan, ẹ máa ṣó pé kọ́lé attention lè wà lórí yín and people should be donating to you. Go and set up an NGO. People will support whatever you are doing, but ṣe pẹ̀lú òótọ́. Ìwọ iná ló sọ lẹ́yìn ẹwọ́ díò tí káàdì wọ́n release yẹn. Yomi Fabiyi yẹn, Ọlọ́run ló mọ owó tó wá, olè tó fẹ́ jà, ìmọ̀ tó ń ṣẹ̀gbọ́n yẹn. Ó yẹ ó kàn sọ gbogbo rubbish. Èmi dẹ̀ ń ro dáadáa sí àwa ń lékun sí wọn, wọ́n dẹ̀ ń léjò sí wa. In spite of what he did then, when he had problem, when he was arrested, he was supposed to be in. Èmi mo dúró, àwọn abẹ́ẹ̀dì almost past 11 to 12. Èmi náà mo fi mọ́tò gbé, mo mọ iye tó bọ́ lára mi, mo tún mọ iye tó tún wá bọ́ later nígbà tó tún dá owó kan kó lè tún níyì bẹ́ẹ̀ náà ni. Èmi tún dá owó èyí tó bù fún oníkálukú exactly, mo tún kólẹ̀ for my foundation to support him. Yet kí ní ẹ̀kọ́ paṣọ ìṣídà is starting again. Ẹ ti wọ̀ pé irú wọn yẹn lọ ń send gbogbo kíní káàkiri, ohun tó send títí, ohun tó ṣe títí ní pàǹtí tí ó gbé ẹ ẹ ra wọlé, ẹ lọ sórí di force headquarters l'Abuja, Scotland, ẹ tún tẹ bóyá wọ́n tún ti lọ kọ petition ẹlẹ́yà wọn, wọ́n ti rí change owó tó yẹ kó fi tọ́jú àwọn ọmọ, bóyá wọ́n ti rí wéèrè kan tí ó fẹ́ cascos, wọ́n ti kó fún wọn ní ẹ̀kọ́ pé Yomi wá ẹ̀ kí ni kí wọ́n ṣe sí. You understand? So ibẹ̀ mo ti sọ pé ó jọ gàtí, kò jọ gàtì, ó fẹsẹ̀ mẹ́ẹ̀ta dúró. He has concocted so many lies. Ó lè rojọ́, ó lè lóòótọ́, wọ́n lè ti send gbogbo rọ́ tó ń send ní tèmi fúnra mi ṣe fúnra mi. Maybe they think when I do those things, bóyá mi mọ side of the law ni o, àbí bóyá bóyá ń sọ táwọn yẹn sọ pé he has committed a crime. Ta ni wọ́n ọlọ́pàá wọ́n record president, wọ́n record rẹ̀. They will just be telling them you have committed. Àwọn náà máa tọ́ra wọn. Ohun tó yẹ pé tó bá park ẹ̀, kò ṣe kò lè kúrò mi tó wà ní kọ́kọ́ lo kọ́kọ́ máa fẹ̀ fún nọ́ọ̀sì, kò lè lọ anywhere.
What crime? No crime has been committed. The question is what was said there. You're a public officer. You have no right to tell her. Nígbà tí ọkọ tí Governor Sanwó block èèyàn lórí kí ni tó sọ pé block ẹ̀. The guy went to court and said, "Why would you? You are a public servant. Right pé mo ní right láti block, ó lè block èèyàn. The moment you are still a governor of the state, you can't. Tó bá ti kúrò tó lè ṣe governor mọ́ ẹ̀." He went and unblocked. The guy got an injunction. He unblocked. But people don't know their rights. Irú àwọn boy ìyá kan máa lọ káàkiri, ẹ dírun pàkọ́, tíwájú mọ́tẹ́yìn, ẹ máa ṣe bálàbá. Irú èmi ló máa bàjẹ́ káàkiri. Gbogbo bá ṣe ń ṣe dáadáa sí wọn tó. So I saw his trajectory that is not going to change. That's why I keep repeating the things that are done. Pé eléyìí ò yí padà. Àjọ lọ́njọ́ wo, mo lọ gbé bọ́m̀bì kan, mo fẹ́ fún àwọn boys mélòó tí wọ́n wá sẹ́yìn ọ̀gá, mo ní kí ló ṣe kíní kan ṣẹlẹ̀ láàrin Supreme àti kíní kan, kò ti bẹ́ bọ́tà. Mo kàn wé, what's look at this guy. I keep my distance. Ẹ wo wàhálà téèyàn ń ṣe l'Ábùjá yẹn. Kó wá jẹ́rú wọn yẹn. Àrífà o, Supreme o, bí kọ́ máa lọ send Yomi did this so that attention could go on what they are doing. And those ones abandoned and went for them. And it was easy for them to abandon because wọ́n ti block àwọn ta ni case gangan tábọ́ bá ṣe máa rìn tí mo mọ̀ pé tó bá ti wá dé stage kan, I can easily run to the presidency. These are things I want to do. This one, they will give support lẹ́gbẹ̀ẹ́ kan to make the job easier. Wọ́n ní kọ́ pa àwa ti torí pé èèyàn kan send kankan láti ibi kankan. And at the end of the day, he went and do the stuff. Èmi lọ tún wọ́n tún á tún fẹ́ yí lé mi lórí. Àwọn dẹ̀ lọ snitch ara wọn. Àwọn ọlọ́jọ́ ń àwọn ọlọ́mọ sọ fọlọ́pàá pé ẹ̀yẹ lọ báyìí, wọ́n ń bọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ kúrò ń bẹ́ẹ̀ o. They will ask them not to support Break the Silence Foundation. They will say, "Support us," so that you all would get exhausted. They will take all your resources. But wọ́n ti dé sí ẹ kúrò mẹ́ẹ̀, wọ́n bọ̀ o. Ẹ lè mọ̀ pé ẹ̀rí pàwọn náà ṣe ti. On a very good day, tí ó bá ṣe tó ní kọ́ wò ni, ṣé ni wọ́n kàn tí ẹ fẹ́ lọ ṣe ọkọ ni? I don't know they were going to do anything now. So ẹ lọ fọkàn balẹ̀ jáde. Everything is in positive light. Ìtọ́nà sọ̀kọ́ fẹ́ arrest me ẹ. I wish him luck, I wait. Torí ẹ̀yin ò mọ̀ pé wọ́n send invitation sí mi. But it's from Zone 2, not Abuja. Zone 2 ni wọ́n náà ti send invitation. And I'm yet to even attend to it. Mi tí lọ bẹ̀. Asatano, látẹni yẹn send it sí mi. I'm like, "Who are you? What's your name? Is this a real invitation and stuff?" Mi tí confirm bóyá òótọ́ ni. Monday ni mo ṣe wá tẹ̀sí pé wọ́n bá mi confirm ṣé invitation yẹn real ni.
Àbújá ló ń tiẹ̀ pé Àbújá ló pè é.
Ẹ torí nǹkan tí mo ṣe pọ́, ẹ mọ̀ pé kíní tí mo publish invitation yìí tí mo publish yẹn kò mọ story behind this. The story behind it is that when everybody was saying it's not from the presidency, Crunchy Queen, all of them, olórí ẹbí, wọn náà wọn need the evidence. President irọ́ ni kò jọ ọ̀rọ̀ mélòó fẹsẹ̀ tí wọ́n máa parọ́. So I had to put in an application officially according to the law, Police Act and FOI law. And we wrote to request that invitation tó yẹ kẹ́ fún mi gangan ní August àbí anytime tó yẹ kẹ́ ti fún mi kẹ́ fi invite me officially nígbà yẹn. Please, I want to see the copy. I said I want to see the CTC presidential order or presidency order tí wọ́n fún wọn tó fi sọ pé kó lọ ṣe investigation yẹn. I have right to the document. It's an official document. No, they didn't send to me. And when the likes of Crunchy Queen, Olórí Ẹbí and likes of others are saying, and even Kiriko Arifa Onílé, mo kàn ń gbọ́ tán náà until we see it. They know it's an official document. They won't send it to me. And there is possibility that these people don't know. But it's good that they learn.
Mo ti fẹnu sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Mo lọ sí Àbújá, mo ní mo ti kọ statement. Wọn ò dẹ̀ fẹ́ gbá. Mo dẹ̀ ní ok. Mo ti wá o, mo ti lọ sí FCID o. Ẹ ti fi ẹnu pè wá àti wá síbẹ̀ o. But official letter tó yẹ kẹ́ fún mi gbà yẹn, mo need the copy yẹn, and they made provision for it. Mo ní mo need that one CTC letter president. Gbogbo dẹ̀ need the investigation report. Gbogbo ìwádìí tó ti ṣe níbo lọ́bàdé, need it sent out. It's you have right to ask for it. Ohun tí mo lọ ṣe nìyẹn, wọ́n bá mi sọ̀rọ̀ pé you do this, we will put you for sale. Irọ́ ni bọ́ yẹn pa. Mi ì tiẹ̀ gbọ́ lẹ́nu wọn ò gbọ́dọ̀ bí wọ́n sọ pé cell fún kíni. Ìjọ láyé táláyé ti dáyé lọ́lọ́pàá ṣe agbára lò. Ṣùgbọ́n wọn ò ṣe agbára lò lọ́dọ̀ tèmi o. I can be honest with you. They treated me with dignity. Ibi tó yẹ ká ti pariwo mọ́ra wa on the cause of justice for Mohbad. Tí mo dẹ̀ rí pé wọ́n again ti ń pọ̀ jù, ìwọ náà ṣe kọ́ báyìí. Bájọba ara sọ̀rọ̀ kò ní nǹkan ṣe pẹ̀lú oya go and lock him in cell, lock tani sí cell fún kíni.
Ó ga o.
So I don't know, even if all that truly happened, mi ò rí gbogbo irú nǹkan tí ẹ ń ṣe irú wọn yẹn. Ó yẹ ni gbogbo kó ṣòkò ẹkùn kò ṣe ẹjá irú wọn yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò ṣẹlẹ̀, mo fọlọ́ bàbúrà. If they treat me with disrespect or dignity, èmi wọ́n fẹ́ sọ mí di monster ni. Ìjọ tí bá ti bẹ̀rẹ̀ sí sùn cell lórí human rights, ah, ogun ti dé o, àfikọ́ ya pa mí o. Ẹ ẹ̀ tí ì rí mi, ẹ tí ẹ rí mi wò rárá. Pé wọ́n ṣe lọ sí títì yẹn, rọ́ọ̀lẹ̀ rí ẹ kò ṣe rí fẹ̀rà fẹ̀rífẹ̀rà. Mo ń gba drilling, ẹ̀wọ̀n kí wọ́n máa gba orientation drilling burúkú. Ìgbà ẹlẹ́ṣẹ̀ wà pé okay o, there is an actor. Wọ́n ti fojú ẹ̀ fi hàn. So, but èmi náà rìnrìn ìdọ̀tí náà. Kò tí yẹn, èmi ò rìnrìn ìdọ̀tí. You understand? Mi àwọn kọ́kọ́ wọn eré ìṣùgbọ́n náà. Ẹ ti bá mi wọ sígbà mi kí báyìí wọ.
Èwo ni ẹ o?
Mo ti ń wọ fúnra rẹ̀ rí. Mo ti wọ̀ sàn.
Tí tó even if it is true pé ẹ wọ́n ní kán lock Mr. Yomi kìíní kan gangan, kí ló dùn nú Àrífá?
Kò ní dá fún
Kí ló ń dùn ún nú tó fi wá wá síta tó nǹkan tí ó ti yé mi nìyẹn? Kí ni dùnú ẹ̀?
Ìwọ àti ọlọ́pàá yẹn tí ẹ bá ní fídíò ẹ̀ àwọn ọmọ yín máa bẹ̀rẹ̀ sí kú.
Mo lè Mr. Yomi kan ló ń bá wí.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ mi ẹ.
Àwọn ọmọ yín ẹ̀ ní padà ẹ̀ ní ọmọ ò ní ṣe fún ẹ̀yin lẹ́yìn ìjẹta yìí máa fi kú. Ojú yín báyìí làwọn yín máa bẹ̀rẹ̀ sí tán. Èmi dọ̀bálẹ̀ ṣé kí ni? Wọ́n lọ sí tanimọ́lé. Kò sọ́lọ́pàá tó kí ni fẹ́ máa parọ́ fún?
Àlẹ́ ń kúrò náà, àwa ti gba ìtẹ́ sọ.
No, èèyàn kan kọ́ sílẹ̀, mo ti dẹ́ni yẹn lóhùn tẹ́lẹ̀. Ẹni yẹn ti kọ́kọ́ wá ń gbà kan tẹ́lẹ̀ tó sọ pé yín mú mo dá lóhùn, ó sá lọ. Yétúndé Special, ó máa ń wà lọ́dọ̀ Papariano, ó máa ń wà lọ́dọ̀ Papariano. Mo dẹ̀ ti máa lọ bá, máa lọ attack ẹ̀ mọ́dọ̀ Papariano ẹ̀ ewé lélẹ̀ ó máa lọ bá ní òògùn bẹ́ẹ̀, máa lọ bá ní òògùn bẹ́ẹ̀, máa sì lọ attack ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ó kúkú mọ́ mi tẹ́lẹ̀, máa lọ attack ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Elvi, the point is this. Ṣé ń gbọ́dọ̀ mi? I have told you guys.
Bá ní fídíò, ẹ lọ post fídíò, wọ́n ṣépè fún ìyá yín ni.
Ẹ tiẹ̀ ó ẹ fẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀ ẹ gbọ́. Ọlọ́run máa mú wa, Ọlọ́run máa mú wa. Ṣé ń gbọ́dọ̀ mi? Ọlọ́run máa fà lẹ́yìn tó máa mú wa lọ́wọ́.
Amina.
Pé yàn ní pé kọ́lọ́ dìde máa ń dọ̀bálẹ̀. Wọ́n á ṣe frog jump fún mi ní energy mi ì lè ṣe frog jump three. Àwọn kan mi ò tiẹ̀ há dọ̀. And I can tell you for free, there was nowhere anybody spoke to me. Gbogbo àtọ́ bá mi sọ̀rọ̀, èmi yìí tó bá mi sọ̀rọ̀. I was in the ọmọtò ọ̀gá yẹn bá mi sọ̀rọ̀ one on one. Ìgbà tí woman ọlọ́pàá yẹn orí ìdúró ló wà, èmi jókòó, I was being treated with respect. But then don't try that. Don't listen to all those people. Ẹ bá fẹ́ dí pẹ̀lú mi, ẹ jẹ́ àṣìṣe ìka get justice for money.
Mo ní these people, we are always seeking fund from the same place. It's an NGO funding, fronting for this stuff. These people are just trying to block what I do. Gbogbo àwọn kan tó ń sọ fún yín tó fi ń scare yín away. Bí just like wọ́n admonish wọn pé wọ́n kàn fi ń báyọ̀ jẹ́ kẹ́lẹ́ bá máa ṣiṣẹ́ pẹ̀lú mi. And at the end of the day, you all know that I wrote to the presidency and the presidency gave the order. And that is the letter 13 time. I expect people like him to come out and say, "This letter is fake again." Ohun tó yẹ kẹ́ bèrè lọ́wọ́ wọn nìyẹn pé má bínú, wọ́n tó ń lọ káàkiri o tó ní ìwọ lórí gbá wọ́n ló rẹ̀ tó wá. Ṣé lẹ́tà tí Yomi Fabiyi publish ẹ̀, ṣé fake náà ni? Wọ́n ti kọ́ síbẹ̀ pé presidency give order fáwọn. Ẹ dẹ̀ ti lọ káàkiri, ẹni rọ́ ni Yomi Fabiyi pa. And then you all are still sitting here looking for who to believe or not. It's because of this ìlara tẹ̀m̀bẹ̀lẹ̀kú ìwà ọ̀tẹ̀. Ẹ̀yin náà kẹ̀dẹ̀rẹ́ bóyá ẹ̀ enjoy ẹ̀ ní o. Èmi náà mo fún yín l'opportunity, mo ń sọ̀rọ̀ nípa ẹ̀ torí pé kò sí ti fẹ́ ṣe. If I choose to ignore and not talk, wọ́n á ní ó dàbí kó tọ́ ni orí pé Yomi ò sọ̀rọ̀. Yomi used to talk.
No, you have done. You have acted very well now. You have acted very well.
Why can't you all even tell àgbà yẹn tí à ń dín pẹ̀lú ẹ wo ojú tí gbogbo àwọn people yìí wọ́n ní loud voice, the likes of Ayami Yinka chairman, gbogbo yẹn. Look at the circle tó kóra wọn jọ lẹ́yìn ẹni tọ́lọ́wọ́ bá fi ṣẹlẹ́yà, èèyàn kò lè fi ṣẹlẹ́yà. Ẹ wo àtìgbà tí mo ti ń sọ pé, okay, I have written to the president, mo kúrò bí mo lọ síwájú embassy, mo kà á lẹ́tà jáde, mo ṣe gbẹ, and they gave an order. Ṣé àwọn presidency tó ní kọ́ lọ ṣe investigation yẹn, ṣé wọn ò mọ gbogbo ẹ̀yin tẹ́yìn mọ̀ pé àwọn tó wà ní case Mohbad? But when they give the order that they should go and do it, if the NGO is fronting, they expect the NGO to play a part. This is Nigeria. Kò síbẹ̀ ẹ fẹ́ fi kún tọ́ bá máa lọ ṣe case yẹn bọ́ ìwà yẹn, ó kéré jù ọlọ́pàá márùn ló máa lọ. Òun làlàyé tí mò ń ṣe tó máa dà pé kọ́sítẹ́ yóò bá ṣàlàyé fún yín báyìí, á dà pé olú ẹ̀ kàn ń béèrè fún support ní ohun tí kò ní nǹkan fẹ́ fi ṣe, because people like those people, they will destroy your reputation because of funding. Àwọn á dẹ̀ máa lọ sẹ́yìn and they will be raising money for same thing. Wọ́n á dẹ̀ lọ bá wọn, ẹ má dá Yomi yẹn lóhùn, just because tó bá ti lè dá àwọn nìkan lóhùn. Leverage tó dẹ̀ leverage ní order of the presidency. Wọ́n ti realize pé it is true. Wọ́n ti realize pé wọn ò rán anybody iṣẹ́. Ìjọba ti ní ẹ lọ ṣe case yẹn. Àwọn tí wọn ò tí ì ṣe gan, tó bá dé stage kan, ìjọba máa sọ fún wọn pé sọ fẹ́ gbẹ̀bọ̀dẹ̀ fún wa. Wọ́n máa mọ bọ́yìí máa sọ̀rọ̀ wọn, because tó bá tún pẹ́ jù náà, they will look at it and say, "Now the problem is coming, so ẹ̀yin lẹ fẹ́ dà lẹ́ wa, ẹ fẹ́ kí ìjọba ìfail." But they were supposed to work with us. Ó ní bẹ́ẹ̀ mi ṣe máa mi ní bẹ́ẹ̀ anybody sọ́nà. If the NGO was funded, we would have gone far, would have. But instead of sọ pé, "Mr. Yomi, we see what you are doing, we now believe you, we have the fund that you need, but let's work together," we would have achieved something. Instead, come out lọ bá àwọn ọlọ́pàá yẹn, "Ah, don't work with that Yomi o, he used to record police officer. Don't work with Yomi o, he call police officer on the show. Don't work." Àwọn èèyàn máa wò pé ṣé èèyàn tá fẹ́ bá ṣiṣẹ́ lélẹ̀ wọ́n ló ṣe. Wọ́n sọ kí ni intention tí mo fi ṣe àwọn kìíní yẹn. Wọ́n ṣe gbàtẹ́ pé mo ló ń ṣe láti máa fi attack ọlọ́pàá. Meanwhile, everything I was doing was to support and corroborate that the police were working, because wèrè ní gbogbo àwọn tó wà ń di àwọn kìíní, wọ́n finger brain yàn débi wípé you would have to do extra to convince the world pé kí ni ìfẹ́ máa parọ́ fún yín fún. Ṣé ẹ mọ̀ pé kí n bí lórúkọ kí wọ́n máa parọ́, but wọ́n ti wà so sneaky, dirty, and the way they do their thing behind, tó bá wá ti ṣe gbogbo dọ̀tí wọn yẹn tán, wọ́n á wá play àwọn point kan fún yín. Then I would have to look at it and say, ẹ lè borúkọ tèmi jẹ́ pàṣẹ ìpẹ́nu mi gé. The worst that will happen is I will just stretch myself. Òun lẹ ṣe ni pé I would have to say, I have to convince you kẹ́lẹ́ wẹ́ kò sí rọ́mbẹ̀. Listen yourself. N tẹ́ni sọ pẹ̀lú mi, kò commit crime, kò béèrè fún bribe. Mo pọ̀ ọlọ́pàá, "Hello, you complain that somebody, the suspect was saying this and this and mentioned the name. Please, orúkọ wo lẹ dáńgbà yẹn? I just wanted to mention the name." Person mention the name. Ẹ bá gbé lọ sọ́dọ̀ adájọ́, adájọ́ ni, "Okay, he did this, so what should I do? I should send him to jail because you're a public officer? Because of what? If what you are saying is according to the law, ohun tí o bá yẹ kó báyìí ní bá sọ lórí phone, why did you discuss with him? Kò tó bá yẹ kó bọ́ta. You have right to yourself, you have right to yourself. You spoke to him.
Or he called you, tó bá ti mọ̀ pé kò yẹ kó sọ, just "I can't talk to you, it's classified." If you play it, no problem. So whatever you respond and it's in accordance with your job, tó bá ti dá public civilian lò, tó dẹ̀ pé nǹkan tó dá lò, how many days, how many, you have 48 hours to give it. Tó bá kò bá record ẹ̀ kó play ẹ̀ ní ọjà, if it is according to the law, nobody will come and reprimand you. But this terrible, sick, God-forsaken, ignorant, stinking set of people, they will just go and say, "Ah, he record police," and some police officers will give evidence. He record. They are saying the recording as if I am recording to hurt a police officer. Wọn ò ní wọn ò ṣàlàyé fáwọn yẹn, ó dẹ̀ ṣàlàyé fáwọn yẹn, don't listen to them. The intention is pure and clean. It is to corroborate that the police officers are working. I'm an activist. I could speak something to somebody today and say, mi ò sọ̀rọ̀ yẹn. Èèyàn kan lè pè mí kó threaten me. I am fighting and I'm investigating homicide case. Threats here and there. Where will I get the voice of whoever called to threaten me? So if you another person call in between, if a police officer spoke to me in between and it's been recorded, so what are you saying? What are you talking about? Wọ́n ní so ẹ gbọ́ ariwo pé ó ṣe ọkọ, but they brainwash people. Wọ́n ní ignore. Kò síbi tọ́lọ́pàá ti threaten me ní. Yes, I'm being honest to tọ́ bá threaten màá sọ. They didn't ask me go and detain him kiri kan. They lied against me and the man is like, "You know what? Yomi, no problem." You know what I'm saying? No problem, please. Stop ignoring them. I am doing what I need to do. Bẹ́ẹ̀ ni wọ́n ní lọ detain ìtàgé pé.
Mr. Yomi, Lagata fẹ́ sọ̀rọ̀. Lagata fẹ́ sọ̀rọ̀.
Lagata, welcome.
Ń gbọ́. Lagata yìí.
I dey alright, Mr. Yomi. Good evening, good morning.
Bàbá Táìkà lọ sà.
Mọ̀mí Monjola, mo kí yín mà, mo kí gbogbo panelists o, Damilọ́ Gẹ́mà, Mr.
Yes, sir. Alright.
Teju Teju Tejumọ́lá Onírin, mo kí Mo kí yín sir.
Báwo ni nǹkan?
Mr. Yomi, please, can we just try and change the topic? You know you are working tirelessly.
Gbogbo àwọn wèrè tẹ́ ń kàn lónìí, ogun title and
No, hold on. Can I just say something quick?
Gbogbo àwọn kìnìún is hurting my brand. And like I said, I need to be honest with you. I need to be honest with you, my brother. Asagele masele mi o. And whether you all like it or not, ẹni tó bá ṣì ń fojú pé, okay, this is an actor. For me to come and say I want to be doing activism, mo mọ tí mo rò lọ́kàn àti mo fẹ́ ṣe, I want to face it. And this is not the first struggle, second, third or fourth struggle I have been in. I only give the honor because I felt people that called me deserve to be listened to. All these things, they are not making any sense or any stuff at all. The topic they will bring on the other side, they will castigate, they will build orúkọ mi kéèyàn kọ́kọ́ máa tọwọ́ bọ̀. Ẹ lọ, these people, they just think because you have, I don't know how to put it, because tó mo ti mo fẹ́ sọ, wọ́n máa rí ìgbéraga nù ẹ̀. They won't see your pain and the sincerity of purpose. Pé bẹ́ẹ̀ ṣe ní irú máa kíní kan bẹ̀rẹ̀kẹ́ ó máa èèyàn máa ṣe ọ̀rọ̀ sọ ló máa bí ẹ. Very Dark Man bó ṣe ní lára tóun náà ṣe ọ̀rọ̀ ó máa, because all these things, gbogbo ìlú yóò lè gbòòrò pẹ̀lú gbogbo nonsense.
It's all right, Mr. Yomi. Ẹ jẹ́ kí Lagata sọ̀rọ̀.
Ó 99.9% èmi ló ń bá wí, but irọ́ ni tó ń sọ.
Guarantee, but
A ti mọ̀ pé ọlọ́pàá jàre yà Yomi, a ti mọ̀ pé ọlọ́pàá àwa tàbọ̀ tẹ́lẹ̀ àtìmọ́lé nísìnyí.
So it's all right, that's fine. So Lagata, you
Gbogbo ẹ náà jọ ń ṣe ẹlẹ́yàwó káàkiri. Gbogbo àwọn tẹ̀lé lọ platform wọn ẹ lọ́jọ́ ń sọ lẹ́yìn.
Mr.
Yomi ń lọ bí wọ́n máa Wọ́n á kọ́ máa sọ.
Mr. Yomi, Ẹ jẹ́ kí Lagata sọ̀rọ̀, ẹ jẹ́ kí Lagata sọ̀rọ̀, ẹ jẹ́ kán sọ̀rọ̀ lókè tó
African TV wèrè yẹn náà kò sí ohun tí ò sọ fọ́ngbà yẹn. I can tell you, I don't just want to brag here. African TV petition and they arrested Yomi was granted to come with
Lagata, welcome.
Oníbàdàn sọ pé inú alágbọ̀n yẹn lọ ti fẹ́ arrest òun tóun yọ fóònù lẹ́nu.
Ẹ máa wo ohun tí.
Wọ́n kàn ń ṣẹlẹ́yà mọ́léyà because the scene. Tí irú fẹ́
Làgàtà ti lọ.
Tó gbéra ẹ lẹ́ẹ̀kan bó ṣe gbéra mi lẹ́yìn, they will take undue advantage.
Sọ̀rọ̀
But gbogbo ẹ̀ díẹ̀ ló kù, because ohun tí mo kàn fẹ́ proof fún gbogbo yẹn ni pé tá a bá ti gba justice sọ, I can now personally take my leave and go back to my status. Àwa wá sórí page mi, ẹni tí wàá rí máa rí. Ṣùgbọ́n kí ẹ̀kọ́ bílí pé gbogbo rubbish tó máa ń ṣe káàkiri yẹn, ẹ jẹ́ ká bà lórúkọ jẹ́, ẹ jẹ́ ká dá ṣéǹjì jọ owó tó yẹ kẹ́ lẹ́yìn máa padà fi times 10 ẹ̀ lẹ́yìn máa fi wà àìsàn lórí àwọn ọmọ yìí. Ẹ wá dájọ́, ẹ kó fọlọ́pàá pẹ̀lú kọ́ arrest èmi gbé ò lè dùn ẹ pé kò sí iye ògùn yín, ẹ tí mọ̀ bó ṣe ń lọ. Ọlọ́run á fún yín ṣe o, àwọn máa wáyé àbáyé débẹ̀ o. Ọlọ́run fún yín ṣe, ẹ dáwó jọ bẹ ṣe ń dáwó ẹlẹ́yà yín àti gbogbo yín tẹjọ́ ń pera yín jọ yẹn. Bóyá ẹ tí mọ̀ bó ṣe ń lọ.
Mr. Yomi, ó kẹ́ ẹ jẹ́ ká lọ sùn. Ẹ jẹ́ ká lọ sùn, ẹ jẹ́ ká lọ sùn.
Sọ láti ẹ lọ fi ṣe sùn. Even if it's just one person I move, I no dey follow, I don't follow crowd. Gbogbo àwọn eléyìí wọn ò tí mọ nǹkan tó wálé ayé wá ṣe jàre. They saw somebody with a name that has relevance. They are taking undue advantage. Ó tún sọ pé ó sọ in advance, wọ́n máa arrest you. Ọlájọ́ tí wọ́n arrest ẹ tẹ́lẹ̀ bu aṣọ àṣírí bù ẹ̀. Tó bá ti jẹ́ pé mi ló ń bá wí, o lè padà ní ìmọ̀lẹ́ ayé. Mo fi agbára òru sọ. Àdàbí tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ò jáde lára Mohbad. Àdàbí tó bá jẹ́ pé kòkòrò ò jẹ mí. In the course of seeking justice for this boy. Wèrè ìwọ tí anyway, gbogbo ẹ̀yin tẹ̀ ń lọ fún wọn láì ṣá. Á kóra àwọn jọ wájọ máa sọ wèrè ẹlẹ́yà wọn wà ẹ máa fi ọkàn bí ara yín for
Ó wá bá a lórí, ó kọ̀ wá, ó yà wá bá a lórí platform Papara nínú ni à. So ẹ má worry, ẹ má worry.
Ọkàn wọn ti balẹ̀ ní bóyá wọ́n ti rí ọ̀pọ̀ tọ̀ wọ́n.
Àwa ti mọ̀ ń sìn, mo ti èmi ti mọ̀ ń sìn sẹ́. Ah.
Àwọn ti lọ ẹbí ò tẹ̀wọ̀ fóun tiẹ̀ bóyá àwọn mi ò bá wọn ní ọdún ọkọ̀ wọn mi rí ẹ̀rọ ọkùnrin kí wá.
Ṣẹ́rí ẹ Bẹ́ẹ̀ ṣe sọ pé ẹni tí ó cause àwọn èèyàn sọ pé ẹ kò mention orúkọ, kò lóòótọ́ kò mention orúkọ, but ẹ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹni tí ó mọ òwe ìjà, ẹ tí ó mọ kinní kan nìjà ń bà.
Ìjẹ́rù àti ìjà máa ń bà kó ṣe gbogbo àwọn eléyìí.
Ó ti wá sí live ní ọjọ́ kan, ọjọ́ tí mo ní pé ó wá try láti gbẹgbẹgbẹ castigate somehow somehow ní show tó ṣe lọ́jọ́ yẹn pé ẹ táwọn kan bá ń sọ fún yín, àwọn NGO kan tó bá sọ pé kẹ́dáwó pé àwọn ń ṣe kinní kan, kò dìgbà téèyàn bá tó dárúkọ náà, olówe tó mọ̀wé ẹ̀rùjà ló ń bà á yẹ.
Now,
So kò dìgbà tó bá tó dárúkọ. Ẹni tó rí ẹ̀ bá pé tó wà lórí live yẹn lọ́jọ́ yẹn, ó mọ èèyàn tó ń bá wí. So for him to come out again tonight.
Look at this letter.
Èmi jẹ́ Mo ti mọ́ lẹ́nu sí iná.
Yes, sir.
Mr.
Honestly.
Ẹ wo lẹ́tà yẹn, ẹ wo lẹ́tà yìí. Àtìgbà wo ni wọ́n sọ pé lẹ́tà yẹn pé àtikọ̀ sí presidency tó ti ní kọ́ date wo ló wà mẹ́ẹ̀? Ẹ ka body of the letter.
Ó lẹ́nu 21st.
Ẹ ka body of the letter.
Okay.
Ẹ rí kà.
Ẹ má worry, ẹ má worry. Ẹ má worry.
Ẹ rí pé ọkọ̀ 5th of May.
Lyrical.
Bẹ́ẹ̀ ni.
Now, if
Yeah, 5th August.
Ṣé n get mi?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo gbogbo channel tí tó ń ṣe. Gbogbo àwọn àgbàlagbà. Maybe some people don't have a mind of their own and it's not really their fault. Tó ń cajole wọn, tó ń convince wọn. Yomi ń parọ́ ni, NGO kankan, presidency ò ṣe kankan. Then look at the integrity of all these people tó ń sọ gbókínì. They will find an excuse for whatever they must have done. But in their heart of hearts, nínú èmi àti àwọn àtẹni tó sọ pé rọ̀ mọ́ pa, ta ló ní integrity? Ta ló ń ṣe tánọ̀dì? Ta ló ń hurt Mohbad mọ́ ní mortuary tó wà? If anybody could make a move, it's because ẹ̀kọ́ ń fi gbogbo kí ni ṣe pé rubbish táwọn people kan ṣe lórí social media. For an NGO to move to an extent that the president and the presidency gave an audience to what you requested, your petition.
Tí wọn bá máa kọ́nà kan máa ṣe gbogbo ẹ̀, ṣé child's play lẹ́pẹ́ ni? They are frustrating a genuine effort to get justice for Mohbad like this. And these people are still going around and saying they are seeking justice. Ẹ jọ, kí ni àwọn ṣe lọ́dà side tẹ́mi frustrate àbí tí mò ń pè ní rọ́? It is what a registered, active, legitimate NGO is doing, right? And they fed people around and said it's a lie. Eléyìí wá ńkọ́? So now, go into the conscience of those that should have helped the NGO officially, normally, and that has listened to those people. How is that my problem? How is that my cause? Ọlọ́run ló sọ pé tí èèyàn bá choose láti yin òun, wàá gbókúta dìde. They were weaponizing it and they were brainwashing these people. And I'm saying at this stage, is everything lẹ́wọ̀n máa sọ pé irọ́ irọ́. When you see me furious, you will now know where my anger is coming. Gbogbo ohun tẹ́rí level today, ṣé na child's play? They quoted the source of the directive. Everything is there. If they had allowed me to work, picture it pé wọn ò convince anybody. Wọn ò bàyàn lórúkọ jẹ́, wọn ò pèèyàn lónírọ́, wọn ò lówó ló ń wá. The things that we would have done together will require funding if you want to support in our own way. But I've achieved the results. But you keep listening to them. Mi ò rí bí mo ti parọ́ fún public rí, mi ò rí bí mo ti wọ́. They keep, these are what they keep doing. Because they are only bringing one, ah, we have done this before. And all of you understand pé trajectory might have changed because the struggle requires authentic results. And some people don't want to let go. Àwa la wà ń bẹ̀, àwa la wà ń platform báyìí. Ṣé platform nìkan ló fi ń jà justice? This struggle is to be fought offline. Platforms are just to propagate and give publicity. And so publicity, the real cause of struggle for justice. And you are making a mess of all these people. Yeah. Ẹ wo, ẹ má Ọlọ́run á fún gbogbo alálàáfíà. Mo ti wọ ilé iná, Ọlọ́run á dẹ̀ kó mi yọ, díẹ̀ ló kù. Ogun tó bá fẹ́ gbé wá, I know at this stage they will bring a lot of war, a lot of battle. And you realize eventually, àwọn tó ń pa Mohbad ò ní energy mọ́. They are only trying to work on the remnants tó kù láàrin yín. Wọ́n ń tàn yín pa àwọn wá justice. If you like, continue to give them audience. But when God is ready, àti tó tóbi àti tó kéré àti tọ́lọ́run ti bùkún tẹ́lẹ̀ àti tó lógo àti tí ò lógo, Ọlọ́run á wọ́n wọn dà sígbó and we will get justice that we are seeking. So it's not by crowd. Ṣé mo gbé jáde sí kọ́ lọ bá àwọn tó sọ pé wọ́n lọ fẹ́ detain mi, kọ́ sọ wọn pé rọ́ọ̀nì Yomi pa, because I put a proper stuff, application that kọ wọlé and the response and the response. Simple as ABC. Simple as ABC.
It's all right, Mr. Nítorí àwíjàre kí tọ́tán lẹ́nu, just let us rest it.
Ìtọ́ lè tán gbà mí tó bá tẹ bá tó pẹ̀lú àwọn wèrè yìí tó máa tán, ẹ tún padà lọ rí fíìlì. Ẹ bá ẹ mọ̀ pé ara níyàn ṣá, ojú ni màálù rọ̀.
Oh my God.
Gbogbo ẹ̀ lọ́dà ẹ mọ̀ tó mì ṣá.
Honestly, oh, it's very sad and
Ọlọ́run ẹ gbìyànjú. Uncle Yomi kò easy. Ọlọ́run ẹ
it's saddening. So, but it's alright.
You are so painful. Ó at times ó máa ń wà so painful.
It's alright.
Gbogbo wọn bímọ wọn lẹ́nu lé o. Mi mọ̀ bóyá wọn ò train àwọn láti máa jà fún justice. Àwọn kan wọn ò kí like justice, ọkàn ń láwọn lẹ́pọ̀n ni. Kọ́ wọn máa sọ̀rọ̀ báyìí, kọ́ máa parọ́ mọ́ everyday, kọ́ nírọ́ ló ń pa. Ká ní mo tiẹ̀ ń sánsìn, àbí mi ìwà available, àbí mo class ara mi jù lẹ́ ń bínú lé lórí, wàá sọ pé, "Yomi, you want these people to support your NGO. You came in the middle of it." O tún wá class ara ẹ̀, o tún scarce. Ọmọ máa rubbish ẹ̀ wọ́n gan. Wàá wà available, o ti àwọn pìtì ṣe. I was Kí ló fẹ́ ṣe tó fẹ́ táyé lọ́rùn? I made myself available. I was willing to answer questions. Mi ò ní any ulterior motive. Òótọ́ tí mo ti sọ láti bẹ̀rẹ̀ mo yìí sọ. Mo dẹ̀ ń ṣe investigation mi lọ sí máa bẹ́ni tó ṣe yamayama mo sọ. If you want me to speak truth to authority, why can't I speak truth to Mohbad's family? Speak truth to any host. Èmi ò fọ́ fún gbogbo àwọn pátákó bẹ́ẹ̀. Torí ẹ̀ tí ìrírí mọ̀ mí dáadáa ni. Irọ́ ni mo hate jù ní ayé mi, irọ́ mo hate ẹ̀ bí olórí burúkú. Because mi hate kí n máa sorry kí n tó lè sọ fún yàn sorry. Bóyá pé sorry yẹn ò bóyá o fẹ́ o ní nǹkan kan tó fẹ́ ṣe fún mi tó máa bring something positive out ló máa gba sorry lẹ́nu mi. Or I want to achieve a utmost peace for a bigger goal. Àgbà sorry. Ó máa ń difficult láti sorry fún yàn because mi ì fẹ́ ṣẹ̀yàn, mi ì kọjá yàrá mi, mi ì lé nǹkan tó kọjá ẹ̀mí mi. Mi ò mi, I'm not materialistic. Mi ò ní fake life tí mò ń fund. Mi ò desperate for owó. What I have always been saying is that yàtọ̀ sáwọn nǹkan tẹ̀rù pa ṣe, the spiritual angle of this battle is high, and that comes with some serious cost. Olórí ogun dẹ̀ lójú dojú kọ, but ẹ fẹ́ understand ogun yẹn, àgbàlagbà dẹ̀ ní majority ibi ẹjọ́ wẹ́wẹ́ lọ́nà ẹ máa sọ, ẹ fẹ́ mọ angle yẹn. Ṣé ó dìgbà tí wàá bọ̀ táwọn sọ pé ẹ kọ̀ wo nǹkan tá à ń face week in, week out?
As well.
Ẹ wo Ẹ wo iye ogun tó wà
No. I don't have any.
Okay. Go ahead. Sorry, I have two questions. Thank you, Duke. I have two questions for you, Shulamite. You know, Question for you.
Ọmọ ẹ mọ.
Bàbá Mohbad.
Expanded milk.
Hey, sorry, sorry.
So ẹ yẹ máa wo next week wọn tí wọ́n fẹ́ arrest mi jáde. Ẹ wo, ó máa dùn time yẹn. Wọ́n sọ fún mi pé wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́. Ọlọ́run á fún wọn ṣe. Ẹ̀yin náà lọ brace up. Ẹ tí wọ́n fẹ́ blog, Yomi Fabiyi arrested next week. Wọ́n láti fà ti sọ pé next week yẹn o, òun ní IG AIG ó tẹ̀sí pàṣẹ ọmọ arrest. Sọ ẹ jẹ́ àdódìgbà yẹn já máa wò. Ebi tèmi bá dé yìí, I ain't running for any shit again. Anything, mi sáfẹ́ anything mọ́ báyìí. Anything. Any arrest nsìn. Nígbà tí presidency sọ pé kó lọ ṣe iṣẹ́ tèmi. Tí presidency ti rò tọ́nu tí mò ń ṣe. Ẹ̀yin wá fẹ́ gba wùrú, ẹ fẹ́ gba kọ́nà. Ẹ̀tọ́ báyà ti ṣàrẹ́sì, ẹ má dọ́jú orúkọ ara yín o. Gbogbo yẹn ṣàgbórúkọ yín jáde, ìfẹ́ wèrè. Wọ́n pé mi máa sá fún yín yẹn. Ẹ bá wa try láti make sure pé kọ́ ṣe next week yẹn. Ìyẹn àrífà tèmi gba béèlì ẹ̀. Òdòdì tó 11 lóru. It's terrible. Ọlọ́run á kó gbogbo ayọ̀ lórí justice of Mohbad. Ọlọ́run á bá a yanjú ẹ̀ kíákíá. All these old nonsense has just to come to an end. Òun ló ní update lọ́wọ́ ló mú wá yẹn. Tí yẹn ní news la fẹ́ gbọ́. Ah, wọ́n ṣe rí ní ọmọ mi Adéwòmí Adéṣídà. Wọn ló wá ń sọ indirectly. Favourite wọn ṣe kinní kan. Gbogbo wọn olórí ogun tí mò ń fèsì jù rivalry. Gbogbo wọn bìlì pé owó kan wà bẹ́ẹ̀. Sí tó jọ. If you want to make, if wọ́n ti fẹ́ pa ẹ fẹ́ sọ̀rọ̀ owó ńlá, it's when I start writing out to get grants. Ìyẹn tí wọ́n sọ pé àyọ̀mí ti bẹ̀rẹ̀ sí gbowó ńlá ńlá, máa sọ fún yín pé yes. Eléyìí kò tí ì ka, kò ká nǹkan tá execute. Kò ká. Akọ̀ṣà ṣe because ọ̀tá ti pọ̀ jù. Ẹ tí ẹ kò tiẹ̀ sí regard rárá. Èèyàn ṣe wàhálà justice for Mohbad déwájú president. Wọ́n dẹ̀ tiẹ̀ kọ̀ fún wa l'audience. Ẹni ẹlẹ́tùsí kọ́ àmì àgbélébù. Wàhálà Jésù, mo mọ orísìí Jésù yóò ṣe sí padà wá. Jésù gan ó Ó bóbò ní kóun padà bọ̀. Ó kàn fi sọ pé kìkọ́ wọn náà pé àwọn tiẹ̀ ó wà bá dọ̀. Jésù mọ̀ kóun ò ní tírẹ̀sì àti padà, òun kò ní padà. Ah! Mi irú àwọn èèyàn báyìí nílé ayé mi láyé òun ti rìn. Ẹ́ ń tọ́ mọ̀ pé nǹkan táwọn kú ìwọ́ ti yé mi o, àwọn lè kúrò double agent. Mo fi Ọlọ́run bá mo lè gbé Jésù lọ kóòtù tó bá padà wá. Kí lẹ padà wá ṣe? Gbogbo àwọn sample tẹ̀ ní ká máa fojú finá pé okay, this is what I've gone through, you go through it and go easy. So why are you coming back? Thank you so much, Forest Guru. Are you a man or a woman, Forest Guru? Tell me. Kó jẹ́ pé lórí struggle yìí sínú àlèlà píópíó. Mo gbé kọ́ látijọ́ yìí. Gbogbo àwọn tí mò ń yọ ṣe, mo kàn fi report ẹ̀ ní. Ẹ̀mí kan, mo mẹ́ wọ̀ lọ. Àti mẹ́mí lẹ́gùn òyì sí. Ọlálọ́sù. Ẹ wà lórí case for the almost 2 years. Àṣe CCTV, ẹ rubbish ẹ̀. Àṣe gbá neighbor, ẹ rubbish ẹ̀. Àṣe oríṣiríṣi. Ẹ dẹ̀ ń gbọ́rọ̀, ẹ dẹ̀ ń fún àpò ìlọ́díẹ̀sì. Àtúkọ́ ní presidency, ẹni rọ́là ń pa. Gbogbo ẹ̀yin tó yà gbójú òkú lé, tẹ́ ẹ̀ padà jẹ́ ní agbá. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Yomi Fabiyi parọ́. Ẹ kọ̀ wá wo how serious this thing will mean to the president and presidency. Ohun táwa ṣe lọ, tẹ́yìn rubbish ń bì. Ẹ wá fẹ́ kọ́ take it serious kọ́ fún Mohbad injustice with people like you. Ẹ̀yin gangan ní èpè ègún tó ń ja justice for Mohbad. How would the government even think of listening to all? Ẹ wo àwọn ilé ìtàtúntì padà dá lóhùn. They have a credible NGO, a credible individual leader. Ẹ tí wọ́n bá ṣe ń treat ẹ̀. And they couldn't even protect him. And they want us, they thought we should now risk our officers and everything. A tún ti gbé jáde nísìn. Ẹ wo wàhálà tó múyàn ṣe. Ordinarily àti alọ́kọ́ àtọ́ lẹ́tà àti kò yẹ ká tiẹ̀ dára wa lámúlọ́bẹ̀. It's simple thing. Ẹ ti rọ, ẹ ti pè wá lórí rọ, ẹ ti and ẹ ti prove on several occasions that we are truthful. Wọ́n ti ṣe ń ṣe egbò kí wọ́n ṣe. And I will keep regretting giving some people audience. Me, Kọ́lé, I can't just place a curse on the day I give some people audience because it's nauseating. Màá kọ lẹ́tà sí president, máa ṣe nǹkan gidi, màá máa lọ máa mo ṣe láti máa lórí social media. Olúwa máa dàbí aròbó bí ẹni tí yóò tiẹ̀ tí yóò mature. Something ẹ wo Mr. Kofi, ẹ ká lọ sùn, ó lẹ sọ. Tomorrow. Thank you all.
Time to go and sleep. Ẹ ṣé.
Káàbọ̀.
Gbogbo ilé, Ọlọ́run ó jí wa re. Thanks for coming and thanks for listening.
Dára, sir.
Bye, guys.
Have a good night, sir.
Lónìí lónìí.